Fọlọ́run sọ ẹni a bá fura kún lọ́tà lálẹ́ yẹra fún, ṣùgbọ́n ká fọ́tà sọ̀rọ̀ ìyẹn ló burú. Ẹni a bá fura kún lọ́tà wà lálẹ́ yẹra fún, ṣùgbọ́n ká fọ́tà sọ̀rọ̀ ìyẹn ló burú. Àníyàn ni ó bá fura pé ó gbà tiẹ̀ ló lè ṣọ́ra fún, ṣùgbọ́n ká fọ́tà sọ̀rọ̀ ìyẹn ló burú. Ọ̀pọ̀ náà fọ́tà sọ̀rọ̀ tán padà jẹ́wọ́. Ẹni bá fura kóun lọ́tà wà lálẹ́ ṣọ́ra fún, ṣùgbọ́n ká fọ́tà sọ̀rọ̀ ìyẹn ló burú. Kò sẹ́ni lẹ́bùn ẹ̀tọ́ o láti lè mọ̀ ọ̀tá tán, kò sẹ́ni lè fìdí ẹ̀ múlẹ̀ pé gbogbo àwọn táwọn jọ ń ṣàṣepọ̀ náà fẹ́ ń dínú. Ẹni bá fura kóun lọ́tà wà lálẹ́ yẹra fún, ṣùgbọ́n ká fọ́tà sọ̀rọ̀ ìyẹn ló burú. Ọ̀pọ̀ náà fọ́tà sọ̀rọ̀ tán padà jẹ́wọ́. Tẹ́ bá bí ẹlòmíràn pé báwo ló ṣe mọ̀ pé lágbájá fẹ́ràn ẹ lódodo, àní tó bá pàdé òun tọ̀ yàyà ni. Òbí ẹ̀ta ní ẹni a bá fura kóun lọ́tà lálẹ́ yẹra fún, ṣùgbọ́n ká fọ́tà sọ̀rọ̀ ìyẹn ló burú. Ọ̀pọ̀ náà fọ́tà sọ̀rọ̀ tán padà jẹ́wọ́. Lódodo ẹni bá pàdé ẹ̀ tó ń tọ̀ yàyà, ẹnìyẹn ṣe díẹ̀ níbẹ̀, ṣùgbọ́n má gbàgbé o, Yorùbá lẹ́ni àfẹ́ ta lámì àbọ̀ yìí. Àlàyé ẹni a bá fura kóun lọ́tà wà lẹ́yìnra fún, ṣùgbọ́n káfọ́tà sọ̀rọ̀ ẹ̀yẹ ló burú. Ọ̀pọ̀ náà fọ́tà sọ̀rọ̀ ẹ̀ tán padà jẹ́wọ́. Má bàtà jẹ́ o, Yorùbá ní tàbànjà àbí kákúkọ́ o, ọ̀rọ̀ ẹ̀ta ní irọ́ ló bá dé. Ẹni tẹ́ ń bàjá, tẹ́ ń parọ́ máa, tẹ́ ń fi ṣẹ̀sín àwọn tán lè sóore fún, tẹ́ ń bàjẹ́ fún wa, ẹni ẹ bá bàjẹ́ lẹ́nu ẹ̀ ti fẹ́ kúkú. Mo wí ẹni ẹ bá fura kó lọ tá wà láyé ra fún, ṣùgbọ́n káfọ́ tá a sọ̀rọ̀ ẹ̀yẹ ló burú. Ọ̀pọ̀ náà fọ́ tá a sọ̀rọ̀ ẹ̀ tán padà jẹ́wọ́. Fọlọ́run sọ bọ́ fẹ́ yàrá ìmọ̀ràn ni o, ẹni bá níbẹ̀rù ọ̀rọ̀ lọ́kàn ni ó sún mọ́ ẹni tí ó bá lẹ́sìn tó bá yẹn rú ẹ̀ láàyò wọn lè lórí ẹni formation lọ́jọ́ wájú. Mo wí ẹni a bá fura kó lọ tá wà lálẹ́ ra fún, ṣùgbọ́n káfọ́ tá a sọ̀rọ̀ ìyẹn ló burú. Ọ̀pọ̀ náà fọ́ tá a sọ̀rọ̀ ẹ̀ tán padà jẹ́wọ́. Tó bá yàn rẹ́ tí ò mú ẹlẹ́kùn lẹ́sìn bó fẹ́ kírun, ó lè mọ̀rọ̀ kan wá láti fi ṣèdíwọ́ ohun olóró méjì tó dórí aláwo jìnnà sí ọ̀rẹ́ kọ́ ò, àbàtẹnijẹ́ ni wọ́n tán gbójú ọ̀rẹ́ wa. Ẹ̀yà fura kó lọ tá wà lálẹ́ ra fún, ṣùgbọ́n káfọ́ tá a sọ̀rọ̀ ìyẹn ló burú. Ọ̀nà fọ́ tá a sọ̀rọ̀ ẹ̀ tán padà jẹ́wọ́. Ọ̀pọ̀ náà fọ́ tá a ṣe àwọ̀ tó fura bí ká ti bàjẹ́ jìnnà ká tó táwọn lólobó tó jẹ́ pé formation wọn náà wọn wá fún. Ẹni bá fura kóun lọ tá wà lè ra fún. Ṣùgbọ́n káfọ́ tá a sọ̀rọ̀ ìyẹn ló burú. Ọ̀pọ̀ náà fọ́ tá a sọ̀rọ̀ ẹ̀ tán padà jẹ́wọ́. Ọ̀pọ̀ náà fọ́ tá a sọkọ tó fura o, nǹkan ti bàjẹ́ jìnnà kórí wọn tó pé tó jẹ́ pé fẹ́ lọ́kọ̀ láyà nǹkan ni wọ́n ní. Ẹni bá fura kóun lọ tá wà lè ra fún. Ṣùgbọ́n káfọ́ tá a sọ̀rọ̀ ìyẹn ló burú.
الحمد لله الذي أكمل لنا الدين وأتم علينا نعمة وجعل أمة الإسلام خير أمة وبعث فيها رسولا أمينا يتلو عليها آيات ربه ويزكيها ويعلمها الكتاب والحكمة، صلى الله عليه وعلى آله وصحبه وسلم تسليما. وسلم تسليما كثيرا. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba tí ọlá ẹ̀ ga jùlọ, ó bù àyà nínú ọ̀kẹ́, ó tóbi nínú ọlá ẹ̀, ìdẹ̀ra rẹ̀ ò kéré nínú àwọn tí Ọlọ́run wá sí ìdẹ̀ra rẹ̀ lélẹ́rí. Ó ka èmi náà kún wọn léni, ó tó lọ́pẹ́ fún mi o. Àánú Ọlọ́run, ìdẹ̀ra ẹ̀, Ìkẹ́ Ọlọ́run jẹ́ ọba mẹ́kalẹ̀ àti gbogbo olùtẹ̀lé lórí òdodo, olùfẹ́ni lórí dáadáa. Ọlájọ́ kan sọ̀rọ̀ wájú Ọlọ́run. Mẹ́sẹ̀gì mi yìí torí pé zuri náà ń tó bọ̀ náà lọ́dọ̀ tiwa. Ibn Yunus lórí Facebook, Àgbà Kwara lórí TikTok. Ọmọkùnrin náà ni mo fẹ́ dájú ọ̀rọ̀ mi kọ. Bí èèyàn tí yóò bá mi gbọ́rọ̀ mi bá ti wọlé kéré tó, Ọlọ́run mo fẹ́ kí òun náà wà nínú àwọn tí ó gbọ́. Mo sì bẹ̀ lọ́wọ́ ọba aláàánú jùlọ kí ó ṣe ní sábàbí oríire fẹ́mi àti ẹ̀ láyé àti ní alikiyama. Wa aleykum salam wa rahmatulahi wa barakatu. Ẹ̀ ǹlẹ́ ní akó àsìkò ọdún, àánú Ọlọ́run ní fi gbogbo wa lẹ̀. Ọlọ́jọ́ kan sọ̀rọ̀ wájú Ọlọ́run. Àwọn ọ̀rọ̀ báyìí ká táàgì orúkọ èèyàn, mo táàgì ẹ̀ táàgì péjì ẹ̀ títí kò lọ láti bí 30 ìṣẹ́jú mo ti try ẹ̀. Ó tún ní application kan tó yẹ kí n lò láti máa fi gbé àwọn fídíò ẹ̀ wá, yóò jẹ́ kí ó tún dùn orí lójú, ó wà presentable ju kí èèyàn máa play ẹ̀ ní orí another phone báyìí lọ. But mo try mi mọ, mo ti lo application náà ti pẹ́ díẹ̀, but mo fẹ́ tún lò láti bí oṣù kan sí, ó sàn ṣe rábaràba. Èyí tó dùn mọ́ mi jù náà ni pé ká gbọ́ra wáyé. Ìtáàgì orúkọ èèyàn báyìí kò bá mọ̀mọ́ wáyé mọ́. Tí wàásì bá ti lọ ní generally pé nǹkan báyìí ọ̀dà ó tako ẹ̀sìn, lópin ìgbà tí èèyàn bá ń pèrè ní mùsùlùmí, kálukú ti gbọ́, ẹni tí ó mú tiẹ̀ ó ti mú tiẹ̀ ń bẹ̀. Àmọ́ pọ̀lọpọ̀ wọn lákàsí ẹ̀ tí wàásì bá wá, tí èèyàn dájú ọ̀rọ̀ kọ gbogbo èèyàn pé ìtí Ìsìlámù fẹ́ ni, tí Ọlọ́run ò fẹ́ ni, láì dákọ ẹnìkan. Ọ̀pọ̀lọpọ̀ máa ń lérò wípé kọ̀ọ̀kan òun kọ́ ni wọ́n bá wí, kò sí ìtọ́kàn ń bẹ̀. Ókè aláǹfààní Ìsìláàmù yìí ń tọ́ka àwa ni, ọjọ́ kan gbogbo wa. Lóògbà tí èèyàn bá ti ń kílèmù pé mùsùlùmí lòun, téèyàn bá ti bàyàn ló kọjá, tó di fíìmù ẹ̀, tó tìràn mọ́, tó parọ́ mọ́, tó bú, tó mọ́ yàkàyàkẹ́ pé èèyàn sọ nǹkan kan nípa tí ò lọ nípa ẹ̀sìn, kò sí kóòtù téèyàn lè gbé èèyàn lọ. Tó bá dúró lórí ibi tó wà, àjọ máa púfẹ̀ lọ ni. Kọ̀nfàmù nìyẹn o pé ọ̀rọ̀ ẹ̀sìn wípé ah wọ́n ní wọ́n wáyé tó fi dákọ̀ mi, ṣé mo dákọ̀ tiẹ̀ lórí Facebook ni wáyé tí wọ́n fi bí wọ́n ṣe rí pé wọ́n di fíìmù rẹ̀ yẹn, wọ́n di fíìmù tọ́jọ́ pawápọ̀ ní ẹ̀sìn Islam. Èmi kà bẹ́ lọ́hùn lágbègbè tẹ̀sìn, ẹni táyà ẹni tí ìyẹn bá jọ tá bá jọ ní case kọjọ́ jásí kọ́ nọ́ọ̀tì ni ọjọ́ bọ́ sí lára mọ̀rí tẹ̀sìn yìí o. Ah ó ó alihamudulilá, Ọlọ́run má balu Nàìjíríà jẹ́, olórí wa Ọlọ́run bá wa fún wọn sí, Ọlọ́run jẹ́ wọn láṣeyọrí. Ó fi jọjá sí pé tó o bá fi lè jáde lórúkọ ẹ̀sìn Islam pé òun kílèmù pé mùsùlùmí ni ọ́, ọ̀ ní sọ nǹkan tó against ti kálukú wájọ gbọ́yé pé tíyẹn bá ti délé yìí wò ó kò ní jẹ́ mùsùlùmí mọ́. Bí yẹn bá ti ń délé yìí wò ó, ẹ gbọ́dọ̀ bá a sọ̀rọ̀ kẹ́ pé sákèésí tọ̀. Àmọ́ bí yẹn bá pèrè ní Raphael, ó pèrè ní Joshua, kò sí ìtọ́kàn wa, torí pé ọ kì í ṣe mùsùlùmí nípìnlẹ̀. Ọba àgbé ọtí wá orí mídíà kọ́ máa mú ọba àmọ́ bóbin sùn wò sọ kì í ṣe mùsùlùmí. Àmọ́ lópin ìgbà tó bá ti pèrè ní mùsùlùmí, tí ìwà jọ jásí pé àwọn míì tí wọ́n jẹ́ mùsùlùmí wàá rò pé nǹkan tó dáa ló ń ṣe, táwọn náà máa wá kọ́pì ẹ̀, táwọn àwọn náà máa sìnrìn tí wọ́n máa a gbọ́dọ̀ pẹ̀lú wa ṣàkíyèsí. Mẹ́ẹ̀ mọ orúkọ ọmọ náà gan fún rẹ̀, àmọ́ péjì ẹ̀ lórí Facebook ní Ibn Yunus Àgbà Kwara, bẹ́ẹ̀ náà ni Àgbà Kwara náà ní jẹ́ lórí TikTok. Ọmọ náà rèé. Àkọ́kọ́ náà kí n tó lọ, ìpenisákìyèsí báyìí, ká pèrè wa sákìyèsí, ká rí nǹkan kan tí ò yẹ kó lọ bẹ́ẹ̀, ká sì pèrè wa sákìyèsí. Ìsìláàmù wa ń tó gbé wa gangan nìyẹn. A'udhu billahi minash shaitani rrajim. Walitakun minkum ummatun yad'una ila al-khayri. Ọlọ́run ní ẹ jẹ́ káwọn kan wà yad'una ila al-khayri, tí wọ́n máa pèpè dáadáa. Wa ya'muruna bil munkar wa ya'muruna bil ma'ruf wa yanhauna 'anil munkar wa ulaika humul muflihun. Ọlọ́run láwọn tí wọ́n máa kọ́ tí ò dáa, wọ́n máa wá pàṣẹ pé eléyìí lọ́lọ́run ní ká ṣe. Wa ulaika humul muflihun. Ọlọ́run láwọn ní ó jèrè.
Lópin ìgbà tó bá jásí pé Ọlọ́run gangan fẹ́ ká, Ọlọ́run ti mọ̀ pé bí àwọn kankan ó sì wà nìyẹn, àwọn kan máa ṣe tí ó bá mu. Walitakun minkum ummatun yad'una ilal khair ya'muruna bil ma'ruf wa yanhauna 'anil munkar wa ulaika humul muflihun. Káwọn kan máa wá pè wá sákìyèsí, tẹ́mi náà mo bá ṣe mistake, kéèyàn tag orúkọ mi sáà tí pé tí mo ṣe yìí ọ̀tá kẹsàn lóòótọ́, ó gbé mi jáde nínú ẹ̀sìn, àbí mo lè tàtàrà tí mo ṣe yẹn ṣàkóbá fẹ́ lòmíì. Àmọ́ kọ́ ọmọ wa yí ẹ̀yẹ́ mi, kọ́ ọmọ yàkàyàkà mi, èmi náà ò ní gbọ́, èsì ní mú lò, kọ́ ọmọ bú mi, kọ́ ọmọ lálàsé mi, àmọ́ kọ́ mẹ́rin wá pé Ọlọ́run ọ̀fẹ́ èmi ló wá kù sí lọ́wọ́. Ká nílùú tí a ti ń lò òfin ẹ̀sìn ni, tíyẹn bá ti lè ṣe nǹkan tó fi lè dàlíwú mọ̀ sí kòtò, pàápàá jùlọ kéèyàn gbé ẹbọ wá ní public, ìyẹn lè máa ntọ́ bá wù yẹn lè máa dánwò ní kọ̀rọ̀ yàrá ẹ̀, àmọ́ tó bá ti lè gbé wá sí public tó ń pè lẹ́sìn, àwọn èèyàn lẹ́tọ̀ọ́ àti dá sí. Àgbà blog, àgbà Kwara program, péjì ẹjọ́ tí mo kọ́kọ́ come across yẹ lórí Facebook, tó o bá gbàgbé, tó bá jẹ́ pọ̀ láǹfààní àti máa wò mí lé báyìí, àwọn ọmọ tá ń pariwo yẹn, wọ́n ní kájẹ́ ń gbọ́rọ̀ rọ̀bí wá lọ sọ fún wọn. Tó o bá gbàgbé, ní last week mo post nǹkan kan nípa ẹ̀, mo kọ write up tó gùn lékè picture ẹ̀ tó yẹ pé mo cover face ẹ̀ láti pé mo lérò pé ìlànà wàsáìlú dáwà ní Facebook jẹ́ wáàsí tá a lérò pa lè ṣe ní kọ̀rọ̀ yàrá, tá a lè ṣe pẹ̀lú àwa méjì mẹ́ta, tá a lè ṣe lẹ́nu ọ̀nà bàbá èèyàn. Tí ẹ̀ bá ti gbé sórí mídíà, ẹni tó lérò pé ń wò ní ń wò, ẹni tó tiẹ̀ gbà pó lè wò yóò wò. Mo wá lérò yìí pé kí n tún máa kọ́ write up ńgbà míì láì jẹ́ pé èèyàn ṣe fídíò, bóyá ó tún lè jàǹfààní, kó má jẹ́ pé gbogbo àná lèèyàn máa jáde lórí Facebook, kéèyàn kà kọ́ write up pé nǹkan báyìí ẹ kíyèsí. Mo á rí i pé látijọ́ tí mo ti kọ́ write up yẹn náà, kò tónù kankan lára ẹ, kò nítumọ̀ rárá, kò tiẹ̀ ní kankan ṣe nínú ètò ìgbésí ayé ẹ rárá. Okay. Níjọ́ náà tí mo post ẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn comment bá a ti rán àwọn èèyàn tí wọ́n ń sọ pé ah, kọ́lọ̀ ń jẹ́ ọgbọ́, kọ́lọ̀ ń lò sábàbí dáadáa fún làwọn kan blame mi. Báwo lẹ ṣe fẹ́ kó gbọ́ nígbà tẹ́ ẹ lọ́nà míì tẹ́ ẹ fẹ́ wá fún un? Ṣe rí ẹ kọ́kọ́ lọ mọ kínní kan náà, ilẹ̀ Yorùbá tá a wà yìí, ilẹ̀ Yorùbá nínú ìran tí kì í bá jẹ́ pé mo trace ìran mi, mo rí pé ìran Yorùbá náà ni wá, torí pé kẹ́kẹ́ làwa náà máa kọ, kẹ́kẹ́ látòrí, kẹ́kẹ́ tó nítumọ̀, oríkì wa, ìran Yorùbá làwa náà. Àmọ́ tí kì í bá jẹ́ pé bẹ́ẹ̀, ah, nínú ìran tí máa dà nǹkan pọ̀, tí máa ṣe mùnáfìkì láyé tó tó Yorùbá ò sí. Bí mo ṣe post ọmọbìnrin yìí, ọmọkùnrin yìí, ọkùnrin ni, bí mo ṣe post picture yìí ní last week yìí tí mo kọ write up lé lórí, kò yẹ ká rí ọmọlúàbí kan, kò yẹ ká rí ẹni rè kan, kò yẹ ká rí ẹni tó fẹ́ bọ́lọ̀ ń pàdé dáadáa kan, kò yẹ ká rí ẹni tí ò fẹ́ kàn bínú Ọlọ́run gbẹ̀yìn ayé ẹ̀ kan tó yẹ kó support ọmọ yìí. Àmọ́ mùsùlùmí ilẹ̀ Yorùbá, àfẹnitọ́lọ́run bá ṣàánú ní máa yẹ̀ bá fún tó lè mú kàn bínú Ọlọ́run látara tó fẹ́ jẹ. Àwọn Kírísítẹ́nì ilẹ̀ Yorùbá, wọn ò jọ Kírísítẹ́nì àgbáyé. Ntọ́mọ yìí ń dánwò, kọ́dà ó tako àṣà Yorùbá, kàtẹ́ má ti sọ̀rọ̀ nípa tẹ̀sìn. Ẹ wọ ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n comment níjọ́ náà, àwọn tí wọ́n jẹ́ Kírísítẹ́nì, wọ́n bẹ̀rẹ̀ sí blame mi. Àwọn mi mùsùlùmí mi náà táwọn náà ò nítumọ̀, tó jẹ́ pé n ti ń ṣe yìí, tẹ́ bá bẹ lọ́run fún wọn pé Ọlọ́run ọmọ yín, Ọlọ́run dákun tó jẹ́ pé bóun náà ti ń ṣe yìí ni kọ́lọ́run jáwọn náà máa ṣe jẹun, ẹ̀ ní lè sàmí. Àwọn náà bẹ̀rẹ̀ sí comment. Ẹ̀yin ọmọ yìí wá ìta fi ń bá wí, ìyá rẹ̀ ti kú, bàbá rẹ̀ ti kú, ní ti ń ṣe náà ní ti fi ń survive, tó yẹ pé ní kò sí nǹkan kan míì ti ń ṣe, àfi tó bá yẹ pé a bá lówó tá a lè gbé fún lókù. Ipe sáwà náà mọ situation Nàìjíríà bó ṣe rí ni, ṣé anísẹ́mi ta fẹ́ fún ni? Zewuzi rí excuse tẹ́ fẹ́ mú wá ni wípé kò síṣẹ́ Nàìjíríà. Ó ti wá fún yàn láǹfààní àti lè ṣe ń tó wù. Wáyé tẹ́ ẹ̀ fi lè aláwẹ̀ ẹni tó bá fẹ́ jalè náà nítorí pé kò ṣiṣẹ́ kó náà jalè. Ẹlòmíín comment wípé ṣé n ti ń ṣe yìí, ṣé ó wá jalè ni?
Kò yí ẹ̀yin ẹni tó bá mọ ẹ̀sìn mọ̀ pé n ti ń ṣe yìí, ó burú ju kéèyàn jalè lọ. N ti ń ṣe yìí lórí mídíà yìí, lórí TikTok yìí, ó burú ju kéèyàn ó gbébọn kọjá amúrọ̀bà lọ. Sẹ́ni tí yẹn bá jẹ́ amúrọ̀bà, ó lè kírímìnà ní kálukú ti máa sí, kò sẹ́ni tó máa kọ́pì ẹ̀ pé ó lè ní lágbájá, ọlọ́mọsọmọ mi ló lé o, ọlọ́mọsọmọ mi lọ́daràn. Wọ́n sì lè mú, wọ́n lè mú un. Àmọ́ n ti ń ṣe yìí, ọ̀pọ̀lọpọ̀ ní ó gbàtàjẹ́ látàrẹ̀, torí wọn ní mọ̀ pé sẹ́ bú tọ́lọ̀ lè torí ẹ̀ bínú sí yẹn ni. Wọ́n gbàtàjẹ́, àwọn náà máa múra bíi tiẹ̀, àwọn náà fẹ́ máa pa àwọn èèyàn lẹ́rìn bíi tiẹ̀. N tó fún mi láǹfààní, ẹlòmíì àwọn èmi ò tiẹ̀ mọ̀ pé wà lórí TikTok, orí Facebook náà lèmi tí mo sábà bá pàdé ní láre-láre. Níjọ́ tí mo bá kọ́kọ́ bá ẹ pàdé lórí Facebook, láàrin bí ọ̀sẹ̀ 2, 3, oṣù kan tí mo ń bá pàdé lórí Facebook, bíi 3 months gan, mi ì mọ̀ pọ́kùnrin lọmọkùnrin yìí, obìnrin ni mò ń pè. Ọ mọ̀ra fídíò rẹ, àwọn nǹkan tí mo kọ́kọ́ bá pàdé nìyẹn. Ọ mọ̀ra bí ọmọ school, ọ jẹ́ kí sọ́ọ̀kì rẹ kó change síra wọn, tí kan bá jẹ́ white, kan jẹ́ black. Ọ wàá jókòó, ọ fọwọ́ lẹ́rán bí ẹni tí ìyá rẹ̀ tí wọ́n gbé ìyá rẹ̀ sá, bí ẹni tí ọ sà look funny tí ọ máa pààyàn lẹ́rìn. Máa wò pé tọ̀, kálukú náà ló fẹ́ máa create content láti lè make up. Facebook yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń wá ọ̀nà tó bá jẹ́ pé n tó ń ṣe yìí, owó náà lọ fi wá débẹ̀, tẹ̀ pé owó náà lọ wá débẹ̀, torí pé ọmọ tí mò ń sọ̀rọ̀ ń pa ẹ̀ kọ́ lè bá a mọ̀ pé àwọn fídíò rẹ̀ kọ̀ọ̀kan ni mo download, mo fi rí pé ó yẹ kí n, torí mo rí pé látijọ́ tí mo ti kọ write up yẹn ọ̀ torí ẹ̀ kódà post yẹn lé ní gan, ó tún fẹ́ tóbi méjì mẹ́ta lẹ́nu gbàtílẹ̀ mọ́ yìí. Definitely ó yẹ kí n lè pè àkíyèsí. Mo bẹ̀ lọ́wọ́ bá láàánú jùlọ kó bá mi lànà àrísìkí aláàlí tọ́lá láàfíà fíìmù àti ẹ àti gbogbo wa náà, ọlọ́jọ́ kan sọ̀rọ̀ wájú Ọlọ́run. Wọn náà wo fídíò ẹ tí mo bá pàdé.
Sàmà lẹ́kùn yàgà ni á. Ẹ̀rọ ìyá mi, adẹ̀kọ́ àwẹ̀. Ọlọ́run kọ́lọ̀ gbà ní ìbàdí àmì ìyá mi. Mo ní tẹ́ gbé pákó bàkọ́jà, mo ní kí ló dé pa. Ṣé ẹ lọ wá sí tọ́lọ́ ní wá sí bàbá àdúrà mi gbà. Pé bóyá ẹ lọ bẹ̀ ni mo ní wá béèrè pé ṣọ́ dáná ni.
Ẹ mo lọ bẹ̀, ṣé n gbọ́dọ̀ wá pa pólíbàgì bọ́ta yìí, gbọ́dọ̀ pa jáde mọ́ nítorí kẹ́ni. Kí ló dé? Mo dé gbọ́ bí tí wọ́n bá ti wọ́n lọ́yẹ̀ kí wọ́n máa sọ fún yín àbí títí tèwó.
Lóògà má bínú kó bí a torí zobo ọjọ́ sí ló jẹ́ kí wá bínú pé ẹ.
Ọ̀pẹ fídíò rẹ̀ kan nìyẹn. Ọ̀múra bí olóbìnrin lé bí obìnrin sámú téèyàn ò lè dìnnà yẹn pé obìnrin kọ́ lélẹ́yìí. Wá wò mí.
Wátìlù bí ṣe ìka ti dání nítorí dínà ìlàlà máa ní wátìlù bí lórí ìbíjà ti dání ṣe ìdútọ̀ àìmọ̀. Ṣe ìdútọ̀ àìmọ̀ ṣe ìdútọ̀ àìmọ̀.
Níbo ló dà?
Mo lọ sí lásìkò àwọn afúsá ẹ mọ mọ́sàdúrà mi gbà tọkùn yẹn lù èmi lásìkò tí mo sì bẹ̀rẹ̀.
Ó di méjì. Ọ̀ ń tẹnumọ́ nínú àwẹ̀ lọ sí gbogbo eléyìí. Ó lo ìjáàb, kọ́dà tóbìnrin mi gan òrí léyìí lò, torí pé ó fẹ́ look funny lójú àwọn èèyàn, káwọn èèyàn lè bá a gbogbo tó bá ti strange sáwọn èèyàn tó look funny sí wọn, àwọn èèyàn máa máa follow ẹ̀. Wọ́n máa torí pé àwọn èèyàn fẹ́ rẹ́rìn. Ìbànújẹ́ Ọlọ́run ti gbé bọ́pọ̀lọpọ̀ orí TikTok lọ́lọ́run fi dùnú àwọn tí ó bá ti lẹ́sìn sí.
Báyà mú sílé òní torí à. Àsàwọn lè kùn mà. Ẹ̀yin gan mo wá rí ìyá mi, ẹ wá kó àwẹ̀ jáde. Yes ma, wọ́n ní ìṣẹ̀lẹ̀ ń bínú pé wọn ò fún yín lóúnjẹ gbà láti lè kọjú. Òun mo fi wá rí i torí mo ṣe pé ìyá àdínú tí mo jẹ́, mi ò lè, mi ò sí ìdí ààbò sí mi lè sí ìdí ìbàjẹ́. Inú àwẹ̀dẹ̀ la wà yìí. Òun ní wàá bá yín fún pé ìyá Mùsùlùmí wọ́n lẹ bínú kò ní mọ́ṣáláṣí ní ìdájí ni. So ẹ má bínú ìyá mi, ẹ má bínú, ẹ má bínú. Má irọ́ ṣé ẹ ọ̀rọ̀ yín yé gbọ́ kí n
Sọ ti rí báyẹn, èmi tí mo tún rí nìyẹn.
Kọ́dírì mò ní ifá mọ́jìdó fìlàlà àlífà wọ́n lè kùránù fìyà fàyàrí dúnìyà sálá fàyàrí dúnìyà.
Aleykum salam.
Àwọn tó ti sọ̀kọ fún yín, ṣé wọn pé alẹ́ ní láti kọjú mọ́ṣáláṣí wa?
Ẹ̀ẹ́.
Alẹ́ yìí ni ṣáwọn arámọ́tò sọ fún yín ni?
Ah, ó dà ẹ̀pọ̀n sọ òótọ́ ni.
Alẹ́ láti kọ́ àdè máa dáná, máa ṣẹ́bi tí náà ṣe pé àtọ́ máa fẹ́ sọ fún rámọ́tà fún aṣọ tó wọ̀ wà ní wà lásìkò kọjá àwọn.
Ìkan tún nìyẹn, èmi tún ni.
تكذبان متكئين على رفرف خضر وأدخلين إذا آية صمد فبأي آلاء ربكما.
Pẹ̀lú ìwọ tí ọ̀ ń ka Kùránì báyìí, fábí ayé Allah rabbikuma tukazibani, fábí ayé Allah rabbikuma tukazibani, àyà yìí ló ń kalẹ̀ nù yìí o. Ìtumọ̀ rẹ̀ ni pé èwo nínú ọ̀rọ̀ èmi Ọlọ́run, ẹ̀yin èèyàn àtàlẹ́jànú, èwo lẹ́rù pé irọ́ lèmi Ọlọ́run bá ń pa, tọ́lọ̀ ń bá lérí ìyà lórí tí ọ̀dà? Ọ̀ ń ka àyà yìí, ọ̀ ń ka Kùránì lẹ́nu, ó sì múra bí obìnrin dẹnu ẹ̀mí ẹ̀ ńjọ́ tí wọn náà sì kọ́kọ́ ra aṣọ obìnrin yìí, wọn náà wò pé ẹ́ sáwọn èèyàn ní máa wò pé wọn náà mọ̀ láì tiẹ̀ tí sọ̀rọ̀ ẹ̀sìn. Ìwọ kan náà tó wá sí yìí, ìwọ kan náà rè.
Alhamdulillah, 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 Rabbil Alamin. First of all, I say Alhamdulillah to my creator for making this possible. I did it last year with the help of some of my fans, and today we are here again with the help of one of my fans. Alhamdulillah. So I appreciate my creator for making this possible for me. So I want to say Jazakumullah khairan to Hajia Tawakalitu for supporting me, sponsoring me, doing
Feed poor people, àbí? Ìwọ kan náà ọ dírẹ́sì fọ́ìsì ẹ̀ bí obìnrin kó lè look like, kó lè look funny, kó lè jóbìnrin, torí pé dírẹ́sì ẹ̀ ti mú tóbìnrin dání. Fine. Ìwọ kan náà lọ ń ṣèṣe sí yìí, àwẹ̀ fi dé, ọ kọ̀ntínù láti máa ṣe ń tọ́ ń ṣe yìí. Àwọn èèyàn dẹ̀ tún kó gift fún ọ nínú àwẹ̀ yẹn pé kó distribute ẹ̀ fáwọn èèyàn, wọ́n support ẹ, wọ́n náà tún appreciate àwọn tí wọ́n. Rọ̀bí bàtà ló wà mẹ́, ẹ wá sílẹ̀ kí n kalẹ̀ fún mi orúmù. Ìwọ kan náà ni wọ́n kó gift fún. Ká ní ìlú ẹni tó kó gift fúnru ẹ̀ yìí, wọ́n fi encourage ẹ pé kó continue ni. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ṣe dáadáa. At the same time, ìwọ kan náà, èmi yẹn sábà reply message lórí Messenger o àbí kinní kan, kódà lórí WhatsApp ńgbà mi tọ́lọ́run bá fún mi láǹfààní tí mo bá ráàyè ni, torí pé kì í kọ̀ọ̀kan dandan kọjá pé gbogbo message tí n bá parí tán nísìnyí máa kàn kan message lọ bí tọ̀sí gbogbo yẹn náà mo fẹ́ fààyè lẹ̀ tí kan máa reply. Ẹni tọ́lọ́run bá ní èmi àti ẹ ní àní àlákọ̀, Ọlọ́run mọ bí ó ti tó. Ẹni tó bá fẹ́ ó tún súnmọ́ kí n mọ ìmọ̀ mọ́ tètè reply message lórí WhatsApp kọ́ dání ọ̀dà ẹni ọ̀dà. Ọmọkùnrin yìí, ibi tẹ́mi ń lọ message ntọ́ bá ka kálukú ní kálukú máa rán ọ̀tọ̀ ní tẹ́mi ń sọ ntọ́ kan ẹ̀yìn gbàngbọ̀n tí n bá sì ka message ẹlòmíì gbà mí. Ọlọ́mọṣà dáàbò ẹ̀bọ̀ wa. Èyí tẹ́mi ń sọ ọ̀rọ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ tó tó bànújẹ́ tó tó báyìí, èyí tó bá ka kálukú náà ní kálukú ọmọ wa kó a jẹ́ pé kéèyàn máa sọ̀rọ̀ ọ̀rọ̀ tó báyìí, kó a já sí pé ẹ mo drop message yẹ ká àbí kinní kan ńlọ́jẹ́ yẹn lógún. Ọlọ́mọṣà dáàbò ẹ̀bọ̀ wa. Ìwọ ọwá, ìwọ kan náà ni wọ́n kó gift fún báyìí nínú àwẹ̀. Ọ̀tún jẹ́ sáhùnmùlọ́ọ̀ khaira níwọ̀ tó ń múra bí obìnrin, tó ń múra bí ọkùnrin. Láti last week tí mo ti kọ write up, àníyàn tèmi ni pé kò nídìí kéèyàn dájú ọ̀rọ̀ kan ọmọ bọ́lọ̀ ń bá ti ní kí mẹ́sẹ̀gì yóò dọ́dọ̀ ẹ̀. Ó ṣeéṣe mo wá rí àáfàá kan, wọ́n kọ́mẹ́ǹtì síbẹ̀, wọ́n làwọn ti wá nọ́mbà yẹn, àwọn ti pè ọ́ rí lórí tó ń ṣe yìí. Wọ́n lọ bẹ̀rẹ̀ sí give excuse kan yín kinní kan, wọ́n làwọn ti wá rí i pé ókè eléyìí mọ ti ń ṣe. Àwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí reply yẹn nìyẹn níjọ́ yẹn náà lórí page mi yìí náà yìí pé ìgbà tí wọ́n message tí wọ́n pè, ṣé wọ́n lówó kan tó fẹ́ gbé fún sọ lọ́nà míì tó fẹ́ fún sọ́lọ̀ ń koríire mọ́ yín sá.
Tẹ́ bá jẹ́ mùsùlùmí, kọ́dà kẹ́ má jẹ́ mùsùlùmí, sẹ́yìn tẹ́ ń ṣe yìí, sẹ́ ẹ bẹ́ lọ́n kọ́ ọmọ tiyín náà kọ́ lọ́n jọ yà bẹ́ẹ̀. Ẹ wá ń give excuse ní màmá rẹ̀ ti kú, bàbá rẹ̀ ti kú. Tí èèyàn bá ti wá kú, tí bàbá èèyàn bá ti kú, èèyàn gbọ́dọ̀ sọ̀rọ̀ èèyàn. Ntọ́ bá lè mú èèyàn kàbínú Ọlọ́run ní kéèyàn sọ̀rọ̀ ẹ̀dá. Àkọ́kọ́ náà, mo rí pé mùsùlùmí ni ẹ́. Sọrí Facebook, ọ gbìyànjú láti lè mọ àwọn ọ̀nà kan tó fi lè bí owó fún ọ lórí Facebook. N tó wá fi ń dáa jù, bó o ti gbìyànjú tó ọ mọ̀nà, torí pé èmi tí ń bọ̀ sọ̀rọ̀ yìí lórí péjì tí ń bọ̀ sọ̀rọ̀ yìí, tọ́lọ̀ ń bá kádàrá pọ̀ ń wò mí lọ́wọ́ ńlẹ́ báyìí, àwùjọ àwọn olóríire yìí àti àwọn pages míì náà tí mo ní, yẹ̀gbàgbọ́ rẹ wò, Islam in Yorùbá land, nǹkan ìyẹn ò tiẹ̀ fọ́sàn dáadáa ń tiẹ̀ rárá, but yẹ̀gbàgbọ́ rẹ wò lọ́pọ̀ nígbà míì mo lè post síbẹ̀, nígbà míì mo sì lè mọ́, torí pé ntọ́lọ̀ ń bá fún mi lágbára láti lè ṣe ni mo lè ṣe. Kò sí nǹkan kan tó jẹ́ àǹfààní tayé tó jẹ́ tájẹ́ ti tèmi lórí mídíà yìí. Tọ́lọ̀ ń bá mú wa, àkùdé ni Ọlọ́run kan mú wa ni. Bẹ́ẹ̀ mi náà ṣe sí péjì yìí láì dákọ̀ anybody, láì dájọ́ ọ̀rọ̀ kan yẹn, èmi náà mọ̀ tí mò ń sọ. Àwọn èèyàn ń wò ó sì ń rí, àwọn èèyàn lè kọ́mẹ́ǹtì àwọn èèyàn, torí pé kálukú mọ̀ tí òun fẹ́ wò. Àwọn péjì mi ń bẹ, irú èmi yìí, tí mo bá follow péjì mi lórí Facebook, mo lè check péjì yẹn wò wípé ǹjẹ́ ntẹ́ni yìí ń dán wò, ǹjọ́ ti túbá, àbí kí n check ẹ̀ wò, kí n follow ẹ̀ pé ntẹ́ni yìí ń dán wò tá a ti pè sákìyèsí tí ò gbọ́ yìí, ǹjọ́ lọ́n ti bá wa bínú sí i. Nǹkan méjì ni mò ń retí lára ẹ̀. Bí wọn náà ti ń follow mi, tó jẹ́ pé àníyàn tiẹ̀ náà ṣe rí èrò tiẹ̀ sẹ́lòmíì lọ mọ̀ ọ́ mèrò ẹlòmíì sí wọn náà. Bẹ́ẹ̀ mi náà, ọ̀pọ̀lọpọ̀ pages lórí Facebook lèmi náà follow, tó jẹ́ pé ìtẹ́mi náà fi ń follow ẹ̀ ni pé ẹni yìí ń tó lè mú yẹn kàn bínú Ọlọ́run ní ń wù ní wà ní ń dán wò ní ń sọ lọ́rọ̀. Àmọ́ mi ò ń follow ẹ̀ látara pé mò ń retí pé ǹjọ́ Ọlọ́run ti àánú Ọlọ́run ti lé bá, ǹjọ́ ti túbà, àbí ǹjọ́ Ọlọ́run ti bá wa bínú sí i, ǹjọ́ ti ó ti ṣe é débi tó fi kàn bínú Ọlọ́run. Confirm lọ́gbọ́n yẹn o. Bó ti jẹ́ jásí pé bí wọn náà ṣe follow mi lórí péjì yìí, ádáàfù ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bọ́yá ní tí wọ́n torí ẹ̀ follow mi òun lògùn alẹ́kó wèrè oníranù kò tí ọjọ́ alẹ́kó nìkan lọ. Bọ́yá ní tí wọ́n fi torí ẹ̀ follow mi kò tayọ pé ah, ọmọ àdúgbò wa ni, ah, èèyàn wa ni, mo kàn tiẹ̀ like ẹ̀. Bọ́yá mo kàn tiẹ̀ like ẹ̀ yẹn ni wọ́n fi follow mi. Àmọ́ ìwọ ẹlòmíì bẹ́ẹ̀ tó yẹ pé ní n tá à ń sọ gangan ti yé e, kọ́dà ó ti gbọ́ yé débi pé tí n bá padà sí sọ nǹkan míì tó yàtọ̀ sí tó gbọ́ yé, òun gan máa attack mi ní sọ pé àà ṣe bẹ́ẹ̀ sọ pé kíní ìlànà ẹlẹ́bọ ni, wáì ẹni bídíà ni, wáì tó fi tó ń di súnà lẹ́nì. Ọmọ wo ta ló lè bá mi ti aago yìí ná? Mi ní táìmù púpọ̀ mọ́ ni. Ẹlòmíì ń bẹ tó follow mi lórí page tó jẹ́ pé nítorí torí ẹ̀ follow mi, wákà ní ń retí níjoojúmọ́, ẹ̀ má sì wá sí mọ́. Ẹlòmíì ọkọ mẹ́tì ń jọ mi, wákà yìí gẹ́gẹ́ lọ́lọ́run fi ràn ọ́. At the same time, ẹlòmíì ó sì tó comment pé wákà o ta ló ní ọmọ ṣé ọ̀ ń sunkún ni àbí ṣé orin náà lélẹ́yìí? Àtọ̀ ṣé àmọ̀ pé ìwọ kan ní wákà yìí gẹ́gẹ́ lọ́lọ́run fi ràn ọ́. Ok, tí mo bá tó dá wákà, tí mo bá tó sọ̀rọ̀ nípa nǹkan òwòsàn mi ní hey, fídíì ẹ gẹ́gẹ́ rè sọ̀rí nǹkan òwòsàn yìí gẹ́gẹ́ ni ọ má dá sọ̀rọ̀ Súfì mọ́ o. Wèrè ní ọ̀la ẹ lú ẹ lájọ wa o, ikú ni máa gbà sọ lọ́rùn ewúrẹ́. Ibi tí mo lọ ni wípé bírù mi náà ṣe follow page ẹ, ní ìtẹ̀rù pé mo follow ẹ̀ náà, dà pé mo kàn mo screenshot orúkọ page ẹ lọ́pọ̀lọpọ̀ gbà, mo máa wá check pé ǹjọ́ ọmọkùnrin yìí ti ǹjọ́ ọmọkùnrin yìí ti change, ǹjọ́ ti lágbọ́yé. Bó ti jọjá sí pé ọ̀pọ̀lọpọ̀ pages wọ̀nyẹn sọrí ǹjọ́ tí ìwọ̀nba tẹ̀mí náà ń gbé jáde láà ń gbé jáde lórí media, àtàwọn tí ń fíwà ẹ̀, àtàwọn comment àbáwọn tó ń ṣe ẹ̀, ó yẹ káwa náà ò ti máa rí tọrọ kọ́bọ̀ gbà lórí media. Èmi pásánà, ó yẹ kí mi náà ò ti máa gbowó. Ìgbà tí wọ́n wá ní tí ẹ bá fẹ́ máa gbowó lórí Facebook, bó lèyìn ó ṣe? Wọ́n wá ní Nàìjíríà ò tí ì sí nínú country tí wọ́n fẹ́ máa sanwó fún, tí wọ́n ń sanwó fún lórí media lórí Facebook.
YouTube ń sanwó fáwọn èèyàn tí wọ́n ń gba owó tààrà lórí ẹ̀. Kódà owó téèyàn lè rí lórí YouTube, ìyẹn rò pé èèyàn lè gé orí èèyàn kó ríru ẹ̀ láwọn tí ń rí, láwọn tí ń gbà. Kò sí tákẹ́sìn wa. YouTube, TikTok, àwọn èèyàn ti ń gbowó lórí ẹ̀. Mo wá bẹ̀rẹ̀ wípé ókè, tí ẹ bá fẹ́ gbowó lórí Facebook, èèyàn ní láti monetize page yẹn. Àmọ́ ńgbà tí wọn ò tí ì sọ Nàìjíríà ò tí ì sí ń bẹ, àwọn Áfíríkà kọ̀ọ̀kan ò tí ì sí ń bẹ, ẹnìkan gbọ́dọ̀ wà tí ó bá yẹn change location. Ah, mo ti bá àwọn èèyàn náà, àwọn èèyàn tí wọ́n ti fẹ́ bá wa change location náà, mo ti àwọn pé ẹ jẹ́ káwọn change ẹ̀ sí ibi táwọn wà ń bí láti pé kẹ́ ẹ mọ benefit níbẹ̀ pé iṣẹ́ náà lẹ iṣẹ́ ládàlẹ̀ ń ṣe. Àmọ́ tẹ́ bá ń rí owó, torí pé tíyẹn bá ń rí cool money, owó bá ń wọlé fún yẹn, làákà èèyàn máa yóò máa ṣiṣẹ́ normal, làákàyè máa jí sí ni. Mo wá ní mo rí i pé tẹ́ bá bá mi change location, tí mo bá bẹ̀rẹ̀ sí gbó lórí Facebook, mo jàǹbá àwọn tí wọ́n ní ni, torí pé Nàìjíríà ò tí ì sí nínú àwọn. Ah, eh. Ẹni yìí máa pè bàbá kalẹ̀ yìí máa pè mí padà yá bí sọ́wọ́n. Ẹni tó ń pe nọ́mbà mi yìí, ẹni yìí tí máa pè padà. Mo á rí i wípé mo ti jàǹbá àwọn tí wọ́n ní Facebook nìyẹn. Mo ní àà mi ìgbà tọ́lọ̀ ń bá lọ kan Nàìjíríà, ìwọ̀nba táwa náà ń ṣe, tọ́lọ̀ ń bá ní àwa náà bá a sì benefit kankan lórí ẹ̀, àníkálíkì àmọ́ ẹ̀mọ́sá ti má bàjẹ́. Tó bá wá wáyé náà yìí pé wọ́n padà ó di pé èèyàn monetize page, Nàìjíríà bẹ̀rẹ̀ sí sanwó náà tọ́, fine. Torí pé the more bí èèyàn bá ṣe ń rí, ẹ wo iye tá à ń ná lórí data, kéèyàn náà wá rí i pé ok, àwọn owó kan náà ń jáde, kódà bó jẹ́ pé data nìkan ní ń kọ́fà. Ọ̀pọ̀lọpọ̀ lérò pé bá a ṣe bí èèyàn ṣe ń post nǹkan yẹn, téèyàn ń kọrú, téèyàn máa kọ nǹkan right up nígbà wọ́n fi ń wọ owó Facebook ni. ₦1 mi ò gbà lórí Facebook rí. Kódà wọ́n bá mi monetize YouTube mi. Ah, YouTube dẹ̀ ní tí wọ́n láti lè meet up pẹ̀lú YouTube, òun tún lágbára májà, torí ọ̀dà pé lórí pé àwọn kìnìún wọn gan, èèyàn gbọ́dọ̀ tún máa ọlọ́kọ́ ṣàánú wa. Tọ́ ó ní iye viewers táwọn yẹn máa ń fíw fídíò, torí pé olòṣì sábà lè lo olòṣì sábà lọ Facebook, YouTube. Ẹni tó bá jẹun kánú ní máa láǹfààní àti torí pé Facebook consume, YouTube consume data ju ẹni ọ̀dà. Ìmọ̀ ìjọba sí pé ntí àwọn èèyàn bá ntí ó pa àwọn èèyàn lẹ́rìn-ín tí wọ́n ó sún sí tí wọ́n ó máa ń rìn gan-an, but kọ́ gbé kọ́ lọ́la kọ́ la rọ̀ṣùlù wórí YouTube, ah, tó o bá fi mékè owó ń bẹ̀, àánú Ọlọ́run tó lágbára Ọlọ́run ṣe fún ọ, àánú Ọlọ́run tó gáyà. Kí ni ó jẹ́ káwọn náà lè sọ pé ká bá wa monetize níbi pẹ̀lú viewers táwa náà ní yìí, pẹ̀lú comment àtàwọn tó ń ṣí àyè yìí, ó yẹ káwọn náà ti lè máa gbowó. But mo rò pé tá bá change location, ẹníyàn mi sọ fún mi pé ah, mo jàǹbá wọn ni, torí pé ní tí wọ́n gbé kalẹ̀ fún ni pé Nàìjíríà ò tí ì sínú ẹ̀, kí n wá wà Nàìjíríà, kí wọ́n bá mi change location kí n máa gbowó. A sì ń bá a lọ ibi tó lọ́n bá la bá já. Bí a ti ń ṣe yìí, bí ti ń ṣe níwọ̀n báyìí, àwọn èèyàn kọ tíra ń ṣe wá láǹfààní. Báwa náà bá yìí táwa náà ń kọ yìí tíra ni. Kọ́lọ̀ wọn sì ń sábàbí dáadáa láyé àti lálẹ́ kìyàmá. Ok, ìwọ wá sí page, bọ́yá ọwá mọ̀nà kan tí wọ́n lè bọ́ fi change location, gbogbo ọ̀nà tẹ́ fi lè monetize page tó fi lè máa mú wá. Ya'lamuna sahira minal hayati dunya. Gbogbo ọ̀nà tí tó lè bí orí ayé lẹ gbìyànjú lẹ mọ̀ ń pa ẹ̀. Àmọ́ ìmọ̀ tàlìkìyàmà yìí tí ó gbé ọ wà lè jẹ́nà àbí tí ó gbé yẹn wọná pé tí yẹn bá délé yìí wò, wa hum ghafilun. Ẹ wá sa ìmọ̀ nípa yín, ẹ mọ̀ bẹ́ẹ̀ sì lè monetize page, ẹ mọ̀ bẹ́ẹ̀ sì lè create content táwọn yóò wò, ẹ mọ̀ bẹ́ẹ̀ sì lè pa àwọn èèyàn lẹ́rìn. Wá ìtẹ́ ẹ̀ fi wádìí èwo lẹ lè fi kún tó lè mọ́ Ọlọ́run ọba bínú. Tẹ́ bá create content, torí pé ẹ ti bọ́yá ẹ ti monetize page, ok, n tẹ́ fẹ́ ṣe lórí page yẹn ni pé ẹ gbọ́dọ̀ máa gbé àwọn kankan wá tí ó máa look funny sáwọn èèyàn, táwọn èèyàn fi máa wò ó pé yẹn ah ah ah. Tó àfi kẹ́ ẹ máa ṣàwọn kankan, ìyẹn ló bí gbogbo ń tó fẹ́ máa ṣe yìí. Tó o bá múra ní múra ọkùnrin tó o dúró nọ́mà bọ́lá wọn bá ti dá ọ, ó ṣeé ṣe kọ́ ọ mọ́ ní fíwáàsì.
1,000 látijọ́ tó ti sí page, but ó fẹ́ kó look funny, kó múra bí obìnrin, kó sọ̀rọ̀ bí obìnrin, kó káwọn yẹn máa wò pé ah, yìí orí burúkú tó jìnnà làwọn èèyàn súnmọ́ wa yìí, torí pé orí burúkú tó jìnnà làwọn èèyàn tí wọ́n súnmọ́ wọn ni wọ́n fẹ́ wò. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, ọmọkùnrin tí wọ́n pè ní Idris, tí wọ́n pè ní Bobrisky, Ọlọ́run dákun bá là nínú àdánwò tó kó sí, dákun Ọlọ́run bá ń kó yọ ìdarí rẹ̀ nínú ẹ̀wọ̀n tí wọ́n rán lọ, dákun Ọlọ́run ṣe ní tí ó fi ṣe táwọ́bà, tí ó fi padà di mùsùlùmí tó lálàáfíà, kó túbà. Mo wo interview rẹ̀ kan lánàá àbí nǹkan, ó ní mùsùlùmí lòun, but nínú nǹkan tí òun tóun like nínú Islam ni pé kéèyàn ó kú báyìí immediately kí wọ́n sì lọ sí. Ó ní kí wọ́n filẹ̀ náà, maybe God can return, God can say go back, pé Ọlọ́run ló lẹ̀mí pé bí wọ́n sì máa sáré sí ìyẹn yẹn òun ò like, ó yẹ kí wọ́n fi ẹ wo ohun tó ní nínú ẹ̀mí. Ó ní bóyá tóun bá kú tí wọ́n bá tètè sin, Ọlọ́run lè ní kó wọ́n padà lọ ayé, ọkùnrin ló ń dáhùn tẹ́lẹ̀, but òun sọ̀rọ̀ à ń dóbìnrin, ó yá padà lọ lọ lè lo bí mo ṣe dá ọ gángan. Ẹ wo àwọn kankan tí Sàtánì ń lapa tí ń yà sínú ẹ̀mí ẹ̀ tó jẹ́ kó lè máa continue pẹ̀lú iṣẹ́ burúkú yìí. Bí iṣẹ́ yìí ṣe wá jẹ́ sí orí burúkú tó ọkùnrin kùnrin kó sọ̀rọ̀ ẹ̀ dóbìnrin. Wọ́n wá interview ẹ̀, wọ́n ní irun orí ẹ̀ lásán ìlú ló fi ṣe, owó tó lòun fi ṣe, téèyàn bá ní ó tó yẹn pìlì owó tọ́lọ̀ ọba fi ìparun sí èèyàn ti nàró náà nù. Ọkùnrin tó ṣe bí obìnrin. Wọ́n béèrè pé gold tó nílé, taba fálù ẹ̀, ó máa tẹ̀lò n tó lé ní ₦100 million ní gold tó nílé. Tó làákàyè gbọ́dọ̀ máa pè yẹn jà pé àwọn wo ní náwó fún sáwọn ọkùnrin ni wọ́n ń lọ lè bá a sùn ni wọ́n ń náwó fún ni, àbọ̀nà wo nígbà rówó. Èèyàn ń hùwà tó lè mọ́lọ́wọ́n ọba bínú sí yẹn, tó lè mọ́lọ́wọ́n ọba pàlú kan rẹ, tó lè mọ́lọ́wọ́n sọ pé ah, mo dá yín lọ́kùnrin, ẹ sì yíra padà, ẹ sì sọ̀rọ̀ yín dóbin, ah, olórí ibú mọ̀lẹ́yìn o. Ó sì tún di gbajúgbajà. Àwọn tí wọ́n ń ṣe fíìmù, tán ṣe tíátà, tán ń tajà, wọ́n sì tún ń lò láti lè fi géènì fíwàsí àwọn èèyàn, torí wọ́n mọ̀ yìí pé orí burúkú tó jìnnà ni wọ́n súnmọ́ tòsí, pé ọkùnrin tó dàbí obìnrin, pé ẹ wò dí ẹ wọ̀nyàn. Ìgbà tí wọ́n interview ẹ̀, ó ní mùsùlùmí lòun ń tí ń ṣe yìí, abẹ́lẹ́ wọn bá láàánú jùlọ kójú ó túbà, kó darí padà, kọ́yàn rẹ̀ ó wọlé, kídìí ó wọlé padà, kó dọ́kùnrin padà. Kò sí tí tọ́lọ́wọ́n bá ò lè ṣe. Ọlọ́run dákun bá sàṣẹ sábàbí dáadáa fún un. Ok, ntọ́ wa ń ṣeré, ó pèrè ní mùsùlùmí, bí ò tiẹ̀ pèrè ní mùsùlùmí gan nílùú wa yìí, ní tí wọ́n ń ṣe yẹn scam gan ni. Ọkùnrin la mọ̀ ọ́ sí, but ọ padà yí rẹ̀ padà sóbìnrin. Ṣebí à ṣe káfi síra ni àbí káfi sí ọmú? Ṣé ó dìgbà tí yẹn bá tó sí ẹ tán lọ tó ń rò pé obìnrin ni, kọ́ wa délé kó sì àmọ̀ pé ọkùnrin tiẹ̀ ni. Ìjọmọlúwàbí gẹ́gẹ́ tako táwọn òyìnbó bá fún yàn ní freedom láwọn ìlú mi lágbàáyé, ṣèbá àwọn ìlú tí wọ́n ti lè máa ṣe tí ń wù wọ́n, ṣèbí àwọn ìlú òun ní ọ̀pọ̀lọpọ̀ àdánwò nílẹ̀ ń rí ní gbogbo látẹ́ni ní àjálù tó lágbà ń ṣẹlẹ̀ sí wọn yìí. Àwa tó wá já sí pé ọ̀nà àrísìkì ti wá họ́, ẹ wá tó wá fẹ́ sọ ọ́ di pé ọ̀nà ọ̀fun lọ́nà ọ̀run, pé gbogbo ohun tó bá wù yín lè lè ṣe. Ìgbà tí mo kọ write up ní last week yẹn, àníyàn mi ni wípé ó ṣeéṣe kó change kí n tí mo sọ yẹn kó sí ọ láǹfààní. Ìgbà tí ilé ó tún mọ́lẹ̀ ní wo ń tọ́ ọkọ, wo ń tọ́ post, ìwọ kan náà.
Mọ́mí ní mọ́mí. Wọ́n kà sí fẹ́ ṣe party kan jẹ́ káwa gbọ́.
Wọ́n tẹ́ra mà. Báwo ni Kúdí?
Yes ma.
Ìjọ mẹ́ta.
Wọ́n tọ́ fẹ́ sọ nǹkan fún yín.
Kí nìyẹn?
Ẹ̀gbọ́n mọ́mí tó bí ìyá Ṣẹ̀kí wọ́n lọ kú.
Ìyá Ṣẹ̀kí èwo jáde ni?
Ẹ tán gbé bẹ̀yìn.
Ìyá wọn kú?
Àwọn lọ kú o.
Ah, níjọ́ wo?
Lánàá àbíjẹta, àwọn mọ́mí wọn kú yẹlẹ́gbò.
Àmì wà lóyìn sọ fún mi o.
Àwọn dẹ̀ wà mọ́mí àwọn lè àwọn.
Èní lọ post eléyìí, bóyá lánàá sì ní 15 hours ago sa tọ ìwọ kan náà kápẹ́ wọ kan.
استعيدوا كلا lórí.
At the same time, ọ post eléyìí ní 23 hours ago. Ọ post yìí tí mo kọ́ post tó múra bí obìnrin yẹn, tó sọ̀rọ̀ bí obìnrin yẹn ní 15 hours ago. Ìwọ kan náà lórí péèjì kan náà, ó appear sáwọn èèyàn gẹ́gẹ́ bí ọkùnrin, ó appear sáwọn èèyàn gẹ́gẹ́ bí obìnrin at the same time, at the same day, at the same page. Ó lè múra bí obìnrin, ó lè múra bí ọkùnrin, ọkùnrin sì ni ọ. Ó tún wá sọ péèjì rẹ ní Ibnu Yunus, ó wá sọ ní Ibnu Yunus lórí TikTok àgbà Kwara. Ṣe irú ń tá a fẹ́ kí Kwara ò fi gòkèrè nínú ìpínlẹ̀, nínú stéètì tí Ọlọ́run ní kí ẹ̀sìn kí n tó lọ bẹ̀ tọ́rí tó ń ṣe yìí. Èyí tó súnmọ́ jù ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn fọ́ìsì tó máa ń lò tó máa fi púrúfù pé wọ́n náà kéwú, àwọn àfáà ń bẹ́lẹ̀ kéwú wọ̀nyí, àmọ́ tí wọ́n fẹ́ lọ lè bá pàdé níwájú Ọlọ́run kò yé mi sí, torí pé ibi tó bá dé yìí àwọn kan súnmọ́ o. Ìwọ àtàwọn mọ́sálásí kan lọ ti ń kírun, àwọn kan mọ́sẹ́ tó ń ṣe. Ṣé tíra táwa ń kà yẹn sọ yàtọ̀ sí tiwọn ni? Kí ló dé tí wọn ò fi lè bọ̀ ọ́n wọ̀ pé ńjọ́ tó ti pilẹ̀ rẹ̀ pé ntọ́ ń ṣe yìí ẹ́ ìwà parun ni Ọlọ́run ọba lòdì sí. Àgbà Kwara, ìlú wo ló fẹ́ wà lábẹ́ Kwara State? Tá a fẹ́ kó jẹ́ pé ẹ̀sìn àwọn àfa àtọ̀ súnmọ́ àwọn tó ń fídíò rẹ̀ tí mo play tán sìn yìí, eléyìí tó post ní àná yìí.
Istaidu káyà lórí o.
Máa fúnnu máa yín ìlérí tí ò ní túmọ̀, máa fúnnu máa yín ìsàìdú ìsàìdú lọ ìsàìdú bí tó mọ́dọ̀ lè fi àmọ́ ìsàìdú máa fúnnu máa yín bí gbàdí. Àwọn tó ń play tó bá jẹ́ pé wọ́n jó ní wàásù, tó jẹ́ pé dáwà tàwíìdì ni wọ́n ń ṣe, ìwọ náà ní lè ní ọ̀ lè lo ọ̀rọ̀ wọn láti máa fi ṣe fàájì. Sọ ọ lè máa dárò eléyìí wò kó wá jẹ́ pé ọ̀rọ̀ àfọ onísùnà kan lọ́mọ play, ìwọ náà sì máa ṣe tó ń ṣe. Ń tó ń ṣe yìí. Èmi ò sọ̀rọ̀ ní sọ̀rọ̀ Kwara nìkan o, but mo rí wípé ó tún dáa lópin ìgbà tí Kwara bá sì ń claim pé nọ́ọ̀tì lọ́fẹ̀ẹ́ fọ́ọ̀lù sí àwọn Kwara tún fẹ́ lẹ́sìn, kọ́dà gbogbo àwọn lẹ́gbó wọn lẹ́sìn ntọ́ da ẹ̀sánpù dáadáa ló yẹ kí Kwara ó jẹ́ fún gbogbo olú yòókù láti lè kọ́sà wọn pé àyìntẹ́ ń ṣe yọ ta kẹsìn. Lọ́lẹ̀ wo ni sọ yìí rẹ̀ Bukhari, táwa bá ń karú nǹkan báyìí jáde, tó bá jẹ́ pé àwọn tẹ́ ẹ súnmọ́ wọ̀nyí, àwọn tẹ́ ń bá ṣe pọ̀ yìí, ṣé ń táwa ń kà làwọn náà ń kà, ṣé wọn ò nígbàgbọ́ nú ẹ̀ ni? Àdìsí kan wà ní sọ yìí rẹ̀ Bukhari, Ibn Abbas radiyallahu anhu ma ló gba àdìsí náà wá, àdìsí 5435 lọ́ọ̀lẹ́ wo ní sọ yìí rẹ̀ Bukhari, àdìsí 5435. Abdullahi ibn Abbas radiyallahu anhu, Ibn Abbas radiyallahu anhu mani la'ana Rasulullahi sallallahu alayhi wa sallam almutasabbihina min ar-rijali bin-nisa wal-mutasabbihati min an-nisa'i bir-rijal. Eléyìí láwọn bàbá rẹ lọmọlẹ gbó, kí ló dé? Rárá, táyì lọ béèrè tí mo wí o, tó bá ti ní àwọn lẹ gbó, àwọn lẹ gbó, sílẹ̀ gbó kọ́lé àwọn ibi tí òòró wà ní, ó láwọn kankan, ó láwọn nǹkan kan tó jẹ́ pé ẹ̀ lé ó hardly lẹ́ tó lè rí ní Kwara. Bẹ́ẹ̀ mi ṣe wà yín nísìnyí, mi ò dá kòkó, kòkó náà ni kòkó, mi ì dá àmàdó ní, torí pé kì í ṣe lẹ́ wa. Ẹ̀gẹ́ asọ̀tẹ̀ ń gbin ẹ̀gẹ́, aṣọ ta lọ́la wọ́n máa gbin ẹ̀gẹ́ tẹ́lẹ̀, àwọn èé gbin ẹ̀gẹ́ lẹ́yìn ká lé díẹ̀, ká kọ́ ká lúgbé, ká gbin iṣu, ká gbin ọkà bàbà, ká gbin àgbàdo, ẹ̀gẹ́ ànàmọ́. Àmọ́ pé èèyàn gbin ẹ̀gẹ́, ìyàn lọ́fẹ̀ẹ́ sọ wá dẹni tó náà ń gbin ẹ̀gẹ́, tó di pé àwọn títún máa gbin ẹ̀gẹ́ làwọn tó bá jẹ́ Kwara táwọn náà tún fara. Kí ló dé? Dákun mọ́ mọ́làmí lóògùn o, Ó ní bàbá rẹ̀ nílẹ̀ èyí tí ń sọ nígbà tí wọ́n bá ní àwọn ilẹ̀ gbó, ọ̀dà ilẹ̀ gbòòrò tẹ́ bá nílẹ̀ gbó, kò túmọ̀ sí pé ilẹ̀ gbó, ilẹ̀ tó lọ́ràá, ilẹ̀ tó lọ́ràá, ilẹ̀ tó jẹ́ pé tẹ́ bá wọnú níta fi ń pe Kwara wa nọ́ọ̀tì pé kì í ṣe ilẹ̀ gbó ni wípé ẹ lè dúró báyìí tẹ́ ẹ máa wo 5 mile, tó yẹ pé ẹ máa wo àwọn ibìkan ń bẹ láwọn ilẹ̀ Yorùbá yẹn tó jẹ́ pé téèyàn bá rá sínú gbó ń bẹ̀, torí pé ilẹ̀ tó dáa ni ilẹ̀ tó lọ́ràá. Kì í jẹ́ pé tó bá nílẹ̀ gbó pé bọ́yá bí, but àwọn tábà kan sọ pé ilẹ̀ gbó, ó ní níta máa fi qualify ni pé bí àwọn tí ò lẹ́sìn, bí kò sẹ́ni tí wọ́n bí mọ́ Ìsìlámù nínú gbogbo wa. Tabaníkà lómi ọbẹ̀ dẹ̀ sí sọ̀tàn bàbá rẹ̀ ní ìsẹ̀bá ní bàbá tó bí àwọn Abdulkarimi, bàbá tó bí òun náà Abdulsalami, bàbá tó bí òun náà Yusuf, ẹni tó wá bí òun náà ńkọ́? Ẹlẹ́bọ ni wọ́n jẹ́. Ní tó bá jásí pé láti Mákà gangan fún rẹ̀, gbogbo àwọn fámìlì Ànábì sallallahu alaihi wasallam ẹlẹ́bọ làwọn náà, wáyé táwọn fi wá jásí pé bí àtọ́ pé bóyá arú Ìsìlámù lórí láti sánmà wá, ẹbọ náà gbogbo wa. Kéèyàn ó sì ti gbà Ìsìlámù láti 200 years, èèyàn lè gbà Ìsìlámù lónìí téèyàn ó sì ṣe Ìsìlámù yẹn dáadáa ju ẹni tẹ́ ẹ bá ń bẹ̀ láti 200 years lọ, wípé wọn èé jogún ẹ̀. So ti yé báyìí, èyí tí mo sọ yẹn má jẹ́ òbí ọnú. Ibn Abbas radiyallahu anhu mani la'ana Rasulullah sallallahu alayhi wa sallam. Anabi sallallahu alayhi wa sallam ní ìbínú Ọlọ́run at-tarid wabti'adu an rahmatillah. Tọ káwọn ní ilẹ̀ gbó kì í ṣe ebú rárá, ilẹ̀ pé bó ṣe á sọ pé bàbá rẹ ní ilẹ̀ gbó jẹ́ ẹsẹ̀ tán náà tí bá ti parí tán náà ò ní rí péjì mi wò mọ́, total block ni mo máa fún ẹ. Bí àwọn kankan mẹ́ta gbẹ́dẹ́ bá kàn ti kọ èmi èyí kà block ẹ nìkan, torí pé kọ́ ọ máa wò mí. Ẹnìkan comment jọ ní, ah, mo like àfáà yìí tẹ́lẹ̀, padà wá like ẹ̀ mọ́. Njọ́ tó like mi, kí lè rè mi? Kí ni mo rèrè kan ni jẹ́ n parí tán yín block ẹ̀, total block ni. Ọlọ́run nínú tọ́lọ́ fi rọ̀ mí lọ́rùn tó kí n máa block yẹn sí. Tí ẹ̀ bá tó wá bí èbú tó bá tó tẹ like mi, èbú ẹ̀ jọ lọ ni. Ọlọ́run rẹ̀ mi lọ́wọ́ mi, torí pé kí n máa block yín kò bí ó kàkà fún mi pé ẹ fi wọn lẹ̀ jẹ́ ká máa comment yìí lẹ́ẹ̀ máa fi rówó, kò sówó kàkà tí ń gbà lórí ẹ̀. Ẹ̀ wá ní fi ọ́lẹ̀ kọ́ máa sórí ibú kún tilẹ̀. Ó ti yọ báwọn, torí pé kọ́ máa comment, kọ́ máa béèbú, kọ́ máa sọ tí ò lọ bígbà téèyàn tó ń ràn ọ́ lọ́wọ́ lórí iṣẹ́ ẹbú ni. Mò ń bọ̀, tí bá ti ṣe tán ọ̀ ní ọkàn rí pọ̀ kàn rí mi mọ́ ni. Mọ́ wàá message mi o gẹ́gẹ́ bí irú yín tẹ́ mọ́ ni wáyé tẹ́ fi block mi. Ah, ṣé tí mo wí náà ti wá pọ̀ jù? Ọ̀pọ̀ o, torí pé yẹn bí ọ kọ́ wá follow mi o, tó ti yọ báwọn mi bí ọ o. Ibn Abbas radiyallahu anhu ma ní Anabi sallallahu alaihi wasallam sọ pé la'ana Rasulullahi sallallahu alaihi wasallam, ó ní anabi la'ana almutasabihina mina rijali min nisa bin nisa, ọkùnrin tí bá ń ṣe bí obìnrin. Ìtumọ̀ rẹ̀ la'ana, gbogbo nítorí bá ti mú la'ana dání, ìtumọ̀ rẹ̀ ni pé ẹni tí ò ní bá àánú Ọlọ́run pàdé, ẹni tí ò ní yẹ kalẹ̀, ẹni tí ò ní boríire kú, ẹni tí ó ṣòfò gbẹ̀yìn ayé ẹ̀. Àtọ́rídìí wa bu'adu an rahmatillah, ẹni tọ́lọ́run ó gbé jìnnà sí kẹ́, Ọlọ́run ó gbé jìnnà sálẹ̀ janna, Ọlọ́run ó gbé jìnnà sáànú ẹ̀, Ọlọ́run ní jọ́ bá àánú pàdé. Ànábì tó wá ní sallallahu alayhi wa sallam wal mutasabbiina min rijali bin nisa, àti obìnrin tó náà ń ṣe bí ọkùnrin. Àdìsí wa ní Sahih Bukhari, àdìsí 5435. Àdìsí mi tún wà tí Abi Hurairah radiyallahu anhu má gbà wá, radiyallahu anhu tó gbà wá. Qala Abi Hurairah ní la'ana Rasulullahi sallallahu alayhi wa sallam, ìbínú Ọlọ́run, ìgbéjìnà sí kí Ọlọ́run, àìníraàánú Ọlọ́run, àìníboríire kú kọ́ máa bá àwọn wo àrọ́jùlù ọkùnrin tó jẹ́ pé yalbasu libsatal mariha, tí ó bá wọṣọ báyìí ìmúra obìnrin ni ó múra, wal mariha talbas rọ́jùl, àtobìnrin tó jẹ́ pé tó náà bá múra báyìí ìmúra ọkùnrin ni ó múra. Làánà ń bẹ lórí ẹ̀. Iṣẹ́ tó ń ṣe yìí kéje pé ló fi jásí pé tí mùsùlùmí bá kàn rí pé opportunity kan jáde yìí pé ah, ìyẹn lè make owó mi báyìí, ọ wàá rò ṣé ẹ̀sìn rẹ faramọ́, torí pé ayé nìkan kọ́ ni mùsùlùmí gbọ́dọ̀ dù, ọ gbọ́dọ̀ du àlìkìyàmọ̀ yìí. Kẹ́nìkan wá fi ọ́lẹ́ ń ṣe gbogbo àwọn tán comment níjọ́ tí mo kọ́kọ́ kọ́ right up tán ní ẹ̀yìn gbẹ̀yìn múra bí obìnrin sọ́jà lè ní ntọ́ ń ṣe yìí burú ju kéèyàn máa jalè lọ. Confam ni o, torí pé tó o bá jalè wọ́n lè mú ọ, kò sẹ́ni tó máa copy ẹ̀, but ntọ́ ń ṣe yìí ọ̀pọ̀lọpọ̀ lè nǹkan pa yàn lẹ́rìn, ẹ̀yìn ṣèbí kan ń ṣe nǹkan fi ń pa àwọn èèyàn lẹ́rìn ni, ṣèbí kan fi ń pa àwọn èèyàn lẹ́rìn ni. Ọ̀pọ̀lọpọ̀ tún lè gbàtàjẹ látara tiẹ̀, àwọn náà copy ẹ̀, iṣẹ́ tó sì mú làánà dání ni.
Tọ́lọ̀ bá wa tí ọba mú làánà dání wípé ìbínú Ọlọ́run kó máa jẹ́ téèyàn, kò sọ́nà tí ìbínú Ọlọ́run lè gbà wá. Ó lè gbà débi kéèyàn máa ṣiṣẹ́ yìí náà gan, kó máa kówó yẹn jọ, kó sì máa fi kó máa fi ṣe tí ò ní dùn mọ́, kó máa fi tọ́jú àárẹ̀, kó máa fi tọ́jú àìsàn. Tó bá wá ń rówó níbi tó ń ṣe yìí, tó bá wá ọ̀nà owó ń bẹ̀ tẹ́ monetize page yín, mùsùlùmí gbọ́dọ̀ wo èwo ló bá Ìsìlámù mu. Wọn ò tí Nàìjíríà ò tí ì sínú country tí wọ́n tẹ́ tẹ́lẹ̀ máa monetize, tẹ́lẹ̀ máa san Facebook fún yín. Ọ̀nà tó jìn wọ́n ti bá yín change location. Àwọn míì lè máa bá yín post látara pé kẹ́ka ẹ̀ ń jo ìbò lólè kán bàbá mọ̀ pé Nàìjíríà ẹ̀ sà mọ̀ pé gbígbà tó yẹ pé Nàìjíríà náà lẹ̀ ti ń country yẹn náà lẹ̀ ti ń control ẹ̀, lẹ̀ ti sí page yẹn. Ẹ̀ tún níjọ́ tí wọ́n wá di pé Nàìjíríà bá padà tó padà wá di pé wọ́n ti monetize, ẹ lè monetize page láti Nàìjíríà náà. Ǹjẹ́ ẹ̀ ní padà ní tó burú jẹ léyìí lọ kọ́ lè bá àmọ́ bí owó? Ǹjẹ́ ẹ̀ ní padà dán wò? Ṣé dandan ni kéèyàn make owó lórí media? Tẹ́ ẹ̀ bá ní content tó lè mú wa, ọ̀ ní talent bóyá tọ́lọ́wọ́n bá bùn ọ́. Ìyẹn lè bọ́ọ̀ bá ní talent tó fi lè make owó lórí media, ọ lè ní ń bò míì. Àwọn yẹn dẹ̀ fi ọ́ lẹ̀ bẹ́ẹ̀. Mo wá fẹ́ gbéṣẹ́ rán, mo fẹ́ gbéṣẹ́ rán àfà tí wọ́n ní péjì Àfà Sakama TV. Mo fẹ́ gbéṣẹ́ rán wọn. Àgbà Kwara lọmọkùnrin yìí péré. Ìlú tó lè wà lágbègbè Kwara mi ò mà, àmọ́ ìmọ̀ dákọ̀ àwọn àdúgbò bí ti ń dákọ̀, bí ti ń dákọ̀, ó súnmọ́ kó jẹ́ pé Ìlọrin lọmọ yìí wà, ó súnmọ́ bẹ́ẹ̀. Àfà Sàkámà, mo rí i pé nínú àwọn pages tọ́pọ̀lọpọ̀ sí láti máa fi rò pé àwọn fẹ́ gbé ọ̀rọ̀ ẹ̀sìn láti máa wá làáfíà, nínú èèyàn tí máa sọ̀rọ̀ pẹ̀lú ìfarabalẹ̀, pẹ̀lú pé ẹni yìí, ẹni yìí jáde nílé eré, àfà tí wọ́n ní péjì Àfà Sàkámà TV yẹn, ìgbọ́rọ̀ wọn kalẹ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Ó jẹ́ kí n lè lérò wípé ẹ bá wa ṣiṣẹ́ yìí gẹ́gẹ́ bí PRO tẹ́ jẹ́ olófòófó dáadáa, ìta olùtanilólobó lórí dáadáa, gẹ́gẹ́ bọ́lọ̀ náà ti pa wá láṣẹ pé waltakum minkum ummatun yad'una ila al-khair. Ọlọ́run ní ẹ jẹ́ káwọn kan wà ya'muruna bil ma'ruf wa yanhauna 'anil munkar, tí ó máa sọ pé dáadáa rèé, aburú rèé, ẹ jáwọ́ bí aburú, dáadáa rèé, òní ẹ máa ṣe. Àwọn tí wọ́n pilẹ̀ yìí nílọrin yìí, tí Ìlọrin ń jẹ́ gíláàsì yìí fún ọ̀pọ̀lọpọ̀ lúmíì, mọ ọ̀rọ̀ yín, ẹ pilẹ̀. Àwọn tó bá yẹ kẹ́ ẹ kóra yín jọ, àwọn kan ti pilẹ̀ nílọrin, gbogbo kẹsẹ̀tì àwọn alájà Mùní, alájà Yatamiwo. Ah, you don break now. Order, order, I'm coming. Sorry. They go, they go, they go. Àwọn èèyàn pilẹ̀ nílọrin lọ́wọ́, gbogbo àwọn kẹsẹ̀tì àwọn ìyá Tamiwo, alájà Mùní, alájà wa bá ti mólúwa sí, alájà Ìyábọ̀ oníbàálù, ìyá ọjà gbọ́dọ̀ yìí náà ti jẹ́ ìyá ìyá tí ó gbajúmọ̀ dáadáa ń gbà kan yìí, ìyá Ládùkẹ́, mashallah. Irú wọn bẹ́ẹ̀, irú wọn bẹ́ẹ̀, àwọn ọkùnrin kùnrin nísìnyí nílọrin wọ́n bẹ̀rẹ̀ sí kọ́pì wọn, wọ́n fi kẹsẹ̀ tí wọ́n sí, wọ́n mọ́ra bí obìnrin, wọ́n fẹ́ look funny, wọ́n ń kọrin yẹn gbé àwọn ìyá yìí, wọ́n ń bẹ láyé, àwọn náà ò tí ì kú. Ẹ hàn náà nǹkan wọ̀nyí o, ó pilẹ̀ rẹ o, ń pẹ̀ka sí ni o, kì í ṣe ń tọ́da o. Tẹ́ ẹ bá ń gbọ́ àwọn ìlú mi, dáńdódù ń bẹ láwọn ìlú tẹ́ ẹ pé àwọn ọkùnrin táwọn náà ń bára wọn sọ, àmọ́ wọn ò bí wọn dáa, wọn ò bí ọ dáa, kọ́ ọ fi ṣe yànga ní gbangba, kọ́ ọ múra bí obìnrin, kọkùnrin ó múra bí obìnrin, kọ́ ọ mọ pé ọ lè ṣe tó wò, wọn ò bí ọ dáa. Báwo làwọn ṣe ṣe àtọ́nísúfì wọn àti onísúnà nu wọn, wọ́n jọ dìde sí, wọ́n jọ dìde sí ni pé ẹ̀ mọ̀rọ̀ yín, Àwọn tí ń copy àwọn alájà wọ̀nyí, àwọn olórin wọ̀nyí, at the same time àwọn náà wọ́n kọ́, wọ́n ṣe tá a bá fẹ́ play kíṣẹ́ Alhaji Jágbádé, Àrẹ̀mú òsè, ọmọ èké àgbàǹkálá, tá a bá fẹ́ play kíṣẹ́ tiwọn odò láyé, wọ́n múra bí ọkùnrin. Tá a bá fẹ́ play kíṣẹ́ ti àwọn alájà Mùní, ìyá Tamiwo, alájà oníbàálù, Asana Abákẹ́, irú wọn bẹ́ẹ̀, wọ́n wà múra gẹ́gẹ́ bí obìnrin látara pé ká look funny, káwọn yóò lè bá wo, ká lè bá make owó. Ẹ rántí wípé nínú pé ẹ fẹ́ dìde nínú tó bá ti mú làánà dání, ẹ pè wọ́n, ẹ wá wọn kàn. Ah, ẹ̀sìn takò, Ọlọ́run ọba ò fẹ́. Ẹ jìnnà sí, ẹ pilẹ̀ ẹsẹ̀ mi, Ọlọ́run ọba àfàlùbáríkà sí. Ẹ lè create content mi tó yàtọ̀ sílẹ̀ yìí. Àwọn èèyàn create content mi lórí láìpẹ́ yìí. Mo sáà wo content kan kí n tó gbé, mo kàn wọ́n kàn wọ́n nǹkan gbóná tá bá sè, wọ́n sè tán báyìí, wọ́n sì dà sínú abọ́, wọ́n sì máa jẹ ní gbígbóná. Wọn ò ní sọ̀rọ̀ kankan fa, just 30 seconds, 40 seconds. Ẹ wo iye comment, ẹ wo iye táwọn wọ́n ní, iye táwọn eléyìí ń make lórí TikTok àbí nǹkan. Ọlọ́run nìkan ló mọ iye. Wọn ò ní sọ̀rọ̀ o, wọ́n kàn da nǹkan gbóná sínú abọ́, wọ́n sì máa jẹ pé àwọn ẹni tó bá lè jẹ nǹkan gbóná, nítorí pé tíyẹn bá jẹ, èèyàn lè bóra ẹ̀ láhán. Wọ́n sì sọ di nǹkan tí wọ́n ń jẹ tá fi ń gbà yìí. Mo wò kan, wọ́n ṣe odidi adìẹ, lẹ́yìn pé wọ́n lanú ẹ̀, wọ́n ò górí ẹ̀, wọ́n rósì ẹ̀, wọ́n sì gbé kọ́ báyìí, ń sì ń jẹ sẹ́mà kó sà look funny, kó máa jẹ orí adìẹ, kó máa. Àwọn èèyàn create content. Ó lè máa jẹ ọ̀gẹ̀dẹ̀, yóò máa mu tíì, yóò máa jẹ ráìsì, yóò máa jàmàlà, yóò máa jẹ fùfú at the same time, láti pé kó look funny, káwọn èèyàn lè bà fún lówó. Ọmọkùnrin kan náà, ó náà tó 7 Up, ó tó kalẹ̀, ó kó fùfú kalẹ̀, ó wá lórí fóònù, ọbẹ̀ tí àwọn èèyàn sè lórí fóònù, ó wá snap ẹ̀, wọ́n á ń bu òkèlè fùfú, ń fi ń kàn, ń wá ń jẹ, ó sàfẹ́ káwọn èèyàn rẹ́rìn. Àwọn ìlú mi lágbàáyé, àwọn Ghana, àwọn ìlú míì táwọn náà jẹ́ Áfíríkà, ọ̀pọ̀lọpọ̀ ń tọ́pọ̀lọpọ̀ wọn máa ń ṣe òní bíi kí wọ́n tẹ̀rẹ̀ síra wọn láwọn bíi mọ́tò láì ní sọ̀rọ̀, wọ́n create content, wọ́n ṣe bí ẹni tí ẹnìkan jí kankan gbé, ẹnìkan náwó látẹ̀yìn kúlé, wọ́n fẹ́ mú kinní kan, ẹnìkan létí òkun, wọ́n mọ bára wọn ṣàwàdà, ẹnìkan gbóúnjẹ indomie létí òkun, yóò máa jẹ indomie, káwọn yóò sàlẹ̀ bá rẹ́rìn. Wáyé tó jásí pé content tiyín ń tó lè mú yẹn kàn bínú Ọlọ́run lẹ́yìn ń ṣe. Ṣé báwọn Ghana, àwọn ìlú mi lágbàáyé, àwọn Togo wọ̀nyẹn, wọ́n lè gbé indomie létí òkun, yóò mọ tókun bá ń bọ̀, yóò sá fún un, yóò kálukọ́ sáà ah ẹ mọ̀, yóò sá look funny. Àwọn India, àwọn kankan, àwọn èèyàn kọ̀ọ̀kan bẹ̀, ẹ sáà rí nǹkan tí wọ́n máa ń ṣe ń bẹ̀. Ẹnìkan fa sìgá bí kẹ́nìkan mú sísọ́ọ̀sì kọ́kọ́ tiẹ̀ mọ́ lọ́wọ́, kálukọ́ sáà ah, tí kálukọ́ sáà pé ah tọ́ ẹ̀yin ò wá rí content kankan create tó tayọ èyí tọ́lọ̀ ní mùsùlùmí ò gbọdọ̀ dé díẹ̀. Afa Sàkámà mọ̀rọ̀ yín, ẹ pilẹ̀ nínú iṣẹ́ tí ẹ lè ṣe tọ́lágbá lélẹ́yìí. Mo sì rí wípé àfa Sàkámà yìí, mo wo fídíò yín kan, àfa yìí wá ń sọ ń bẹ̀ wípé tó bá jẹ́ pé jálàbí náà ní bá ń dìjà yín, à àwọn ò lè dìnnà jálàbí o, tó jẹ́ pé jálàbí táwọn ń ṣe ń tà wọn pé èèyàn wá àwọn ṣàdúrà fún yàn, àdúrà àwọn ṣàdúrà fún yàn kò kọjá báwọn, ẹ wà ní kódà ẹ̀yin èé ṣe ń jálàbí báwọn. Tó bá jẹ́ pé ń tẹ̀ ń ṣe nu ẹ̀yin àfa Sàkámà, ẹ̀yin èé ṣe ń jálàbí. Bàbá tí wọ́n bí yín, ó súnmọ́ kọjá pé àwọn náà ni. Ọlọ́run bá ń jálè kí á mọ̀ dáa fún bàbá. Ó dàbí pé bàbá wọn ó ti lọ, ó súnmọ́ bẹ́ẹ̀ torí pé ọdún tí mo dọ́dọ̀ wọn gbẹ̀yìn, bàbá ti dàgbà already. Tó bá jẹ́ pé àǹfààní tẹ̀mí gan jẹ látara bàbá tó yẹ pé àwọn náà ni bàbá tó bí yín lọ́mọ o, ilé wọn, nínú ọgbà wọn ni mo ti kọ́kọ́ rí mọ́tò bọ̀bìnà táwọn bá mọ́tò tí máa gùn yẹn nínú ilé àfà àti tractor. Mo sì ẹ́ bàbá mi, wọ́n mú wa lọ́bẹ̀. Gbogbo tí wọ́n tó sì dà wá pọ̀ ní bàbá tó bí yín lọ́mọ tó fi pàwọn náà ni o kọ̀tàkó súnà tá à ń sàǹfààní ń bẹ̀ dùn ní tá à ń kánjú ń jọ́nà yìí pé ah bàbá afẹ́ àwọn afẹ́ yàjà, wọ́n fẹ́ lọ lè ra kinní kan, bàbá kí lẹ fẹ́ fi ṣe ìhàn tó ní bàbá hàn jọ́nà, kì í sì jẹ́ pé bóyá kùndí ní tí wọ́n hàn ní táwa náà rí ni.
Wọ́n ní kí lẹ fẹ́ lọ rà lọ́jà? A fẹ́ lọ ra nǹkan báyìí. Kí lọ fẹ́ fi ṣe? Wọ́n ní a fẹ́ fi oògùn ojú kan ní. Ah, subhanallah. Ẹgbẹ́ Kùránì nì wá. Àyà yìí tójú bá fẹ́ máa ṣe báyìí, ojú ọ̀fẹ́ clear dáadáa mọ́, tó o bá kà confam tajiribáàtì ni. Ọlọ́run bá kẹ́ wọn tọ́ ẹ fún ọba síláyé mọ́. Àyèmáyé nǹkan lọ́dà wa àti bàbá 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 ní sàkám tí ò tako súnà confam pé àyà yìí lọ pẹ̀lú ojú, bójú bá fẹ́ máa ṣe báyìí. Ọlọ́run tó bá kò gédé yìí náà, tó bá jẹ́ pé ntẹ́ yìí ń ṣe ni pé kéèyàn kàn fọ̀rọ̀ lọ yín kẹ́ ẹ ṣàdúrà fún a, ẹ̀yin ẹ̀ ṣe ń jálàbí, ẹ dìnnà ìpẹ́ ẹ̀ ṣe ń jálàbí. Níjọ́ tẹ́mi wọ́dọ̀ bàbá ní sàkámi mi ò tó bá jẹ́ pé àwọn ni o ni wọ́n bí yín o, mi mọ́ o, àmọ́ tó bá jẹ́ pé àwọn ni bá wọn kí wọ́n máa tẹ yẹ̀pẹ̀ ńjọ́ náà. Gbogbo ń tá tó dà wá pọ̀ pẹ̀lú bàbá n tó ṣe pìrìsẹ́ǹtì pé tẹ̀jìrìbáàtì ni wọn ò ní wọn fún ẹ̀rọ aláṣìírí owó kan yìí fún gbogbo ń tó dà wá pọ̀. Tẹ́ ẹ bá sì tún lọ lọ lọ, tẹ́ ẹ bá padà dọ́dọ̀ bàbá, tó bá jẹ́ páwọn náà ni wọ́n bí yín òun ni ọ tìláwà Al-Kùránì nìmọ́ ni bó lọ bá dé máa bá lọ, Ọlọ́run fẹ́ dáhùn. Tó bá jẹ́ páwọn ni wọ́n bí yín o. Ìgbà tẹ́yìn bẹ̀rẹ̀ sí sọ pé ní ẹ̀yin tẹ́ pé ntẹ́ ń pè ń jálàbí nu, tó bá yẹ pé ntẹ́yìn rò pa wá ń pè ń jálàbí nu, ẹ̀yin náà mọ̀ pé jálàbí eré ibú ni. Ẹ lérí TikTok ṣe bá àwọn tí wọ́n ń kílèmù pé àwọn tí wọ́n ń gbé yẹ̀pẹ̀ wórí lórí lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí, àwọn èèyàn ń pè wọlé ńbẹ̀ tí wọ́n ń yẹ sẹ́wò fáwọn èèyàn tá ń dáwọn èèyàn lóhùn. Ká fọtí lo sẹ́, ká bóbi olóbìn sùn, kò sí ntọ́jà mọ́ àràmọ́tì nínú jálàbí ṣíṣe pé kíní kan bẹ́ o, èèyàn gbọ́dọ̀ dé díẹ̀. Kì í sọ̀rọ̀ Ọlọ́run náà máa fi jọ jálàbí béèyàn bá kàn ṣe tó láyà sí, àfi tó bá ti dé èèyàn já sí ká lù yẹn jìbìtì ara, lù yẹn jìbìtì owó nínú jálàbí ló wà. Ká lù yẹn jìbìtì ara, ká lù yẹn jìbìtì owó, ká fọtí pu ọṣẹ, ká fẹ́ràn ẹlẹ́dẹ̀ gun mọ́ṣẹ́, kóbìnrin ó fomi àgbọn fọ abẹ́ rẹ̀, kẹ́ẹ̀dá tùràrí bíntù sí kẹ́nikẹ́yìn máa fi para. Èèyàn fi omi àgbọn fọ abẹ́ tí ń rùn, ẹ wá ní kó máa fi para, sẹ́yìn ò nírun. Ẹni àwọn tí oníjàlábí ba ayé wọn jẹ́, tí wọ́n balẹ̀ kí á mọ̀ wọn jẹ́, Ọlọ́run nìkan ló mọ̀. Kẹ iye ẹsẹ̀ wò fún yẹn, kẹ máa ní ìyálé níbẹ̀ nídìí ọ̀rọ̀ ìyàwó, ìyàwó níbẹ̀ nídìí wọ́n ti fọwọ́ bògo ọmọ kan, wọ́n ti lọ́mọ kan, gbogbo irú àwọn in tó lè dà lámọ̀ rí, tó lè dà dílé rú. Èyàn á ọmọbìnrin yìí á ọmọ ní ká mọ́ra o, nkísù rè o, nẹ́sàrà dá ìlera á sáfàrì rè á irọ́. Àmọ́ tó yẹ pé ẹ̀ ń kọ́ ọmọ ń kéwú, ẹ sọ̀rọ̀ kan níbi fídíò yín tí mo wò láàárọ̀ yìí àbílálẹ̀ àná, ó dà pé láàárọ̀ yìí mo wò. Ẹ wá ń sọ bẹ́ẹ̀ wípé ẹ̀ ń kọ́ ní àfàsàkámọ̀, ẹ ní ẹ̀ ń kọ́ mọ́sálásí lọ́wọ́, ẹnìkan ẹni tí ò jẹ́ kẹ́ ẹ wá sórí mídíà máa tọ́ pé ẹ fẹ́ ẹ̀ ń kọ́ mọ́sálásí ni pé ẹ ti rẹ́ nìkan tó dúró, ẹni yẹn ti ná owó sí mọ́sálásí tẹ̀ ń kọ́ lọ́wọ́, ó ti débi pé kẹ́ ó ti débi kẹ́ káàsì pé ẹni yẹn ti ná owó tó tó ₦20 million. Ẹ wá wo ìjọmọlúàbí, ẹ wá ní láti bí last year lẹ́ni yẹn ò ti tẹ̀síwájú mọ́, àmọ́ ẹ pé torí pé ẹ mọ̀ bóyá bùkátà míì ló tún dé bá ẹ wà níyàn dáadáa. Ìtumọ̀ ẹni pé tẹ bá pè é pé mọ́sálásí tẹ̀ ń bá wa kọ́ lọ tẹ́ ti náwó tó tó 20 million, kí ló tẹ̀ tẹ̀síwájú mọ́? Yóò mọ̀ dàgbà pé bóyá ẹ fẹ́ mọ ẹ ń disturb ẹ ní ẹ pé. Mo tún wá fẹ́ rò pé tí mo bá láǹfààní àpé mo ní nọ́mbà yín lọ́wọ́ mi àti ní àlákọ̀ ni mo lè pè é, ẹ pẹ̀lú ẹni bẹ́ẹ̀ pé àṣẹ kò síṣẹ́ wà dáadáa, torí pé ẹni tó bá ti lè fìgbésí ayé rẹ̀ lẹ̀ láti lè ràn yín lọ́wọ́, tí ìdààmú bá bá ọkàn yín, tó bá jẹ́ pé ìdààmú kan ló dé bá ẹnìkan bá yín kọ́ mọ́sálásí lówó tí wàá náwó tó ti wọ́ ti ₦20 million mọ́sálásí, ẹ̀yin ẹ wá ní ẹ pé ẹ̀yin ẹ ṣe ń jálàbí ní o jẹ́ pé dankutu wa jálàbí, oníjálàbí, àwọn jálàbí tó yẹ pé wọ́n sọ orí burúkú débi pé wọ́n máa ń fún ẹni tó bá mọ̀ polówó ni wọ́n máa ń fún láfúnjẹ kọ́ má bàa fọ̀dọ̀ wọn lẹ̀. Oníjàlábí kan bá sì ń wò mí lọ́wọ́ lé báyìí, sọ pé gbogbo ẹni tí bá ń fáwọn èèyàn láfúnjẹ kí wọ́n lè bá fẹ́ràn Ọlọ́run, sọ pé Ọlọ́run ní jẹ́ wọn ó soríire láyé, wọn ò ní ṣe lálùkìyàmà. Oníjàlábí ni ó wá sọ wípé gbogbo ẹni tí máa ń fáwọn èèyàn lóògùn fẹ́, ìfẹ́ràn, àfúnjẹ, akadi, àrìmọ́lẹ̀, ipe Olówó kan tó jẹ́ olówó tó súnmọ́ pé kó má bàa lọ bòmíì, wípé gbogbo ẹni tí bá wá ń fi oògùn di olówó mọ́lẹ̀, Ọlọ́run ní jó boríire kú, kò ní soríire, òfò ayé àtàtàlì kí á mọ̀ Ọlọ́run jọ jẹ́ tiẹ̀ sọ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bọ́lá sọ pé wàlá yuflihu sáírò àìsàn àtà, gbogbo ẹni tí bá ń pidán, Ọlọ́run ní wọn ò ní soríire. Ẹ̀yin sọ pé ẹ̀yin ò pé olówó yẹn, èmi tí mo pé ẹ̀yin èsì ń jálàbí bọ̀tí nítorí pé bọ́yẹ̀ lágbọ́ yé ń táwa ń wí, àwa yín ọ̀lẹ́ kájọ máa gbógun ti jálàbí ni pé jálàbí eré ibú ni o. Mùsùlùmí tó bá gbéra rẹ̀ kalẹ̀ tí ń ṣe ìdí àwọn ilé mọ̀lẹ́gẹ́bì tí ń tẹ yẹ̀pẹ̀ tí ń lò òun rí ọjọ́ ọ̀la ẹbọ ni o. Mo rọ̀ yín, mo follow yín, mo sì rí pé ẹ̀yin náà follow mi. Ní last day 2 weeks ago tí mo post fídíò kan pé ẹni dá wa ló yẹ ká sìn, òun nìkan ló yẹ ká pè, ètò ayé wa ọwọ́ ẹ ló wà. Allah, ẹ wá sí àì máa gbà àfa sàkámà sí à nítorí máa fa sàkámà lè sí à fídíò mi. Bí mo ṣe mo follow yín, bí mo ṣe bẹ̀rẹ̀ sí mo kàrí pé àfa sàkámà sí à fídíò mi sá. Ẹni dá wa ló yẹ ká sìn, òun nìkan ló yẹ ká pè, ètò ayé wa ọwọ́ ẹ ló wà. Bẹ́ẹ̀ ṣe sí àrẹ yín, mo ní nítorí bá má fa sàkámà sí àyè, definitely èmi àtàfà àfa yìí súnmọ́ ẹ nítorí bá mú yín. Ìgbà tí ó fi tó bí 30 ṣẹ́jú, ẹ delete ẹ padà lè mọ́, torí pé ọ̀rọ̀ jálàbí padà jẹ jáde ńbẹ̀ ipe má tójú bọlé, má lọ fọ̀rọ̀ rẹ lọ yẹ. Mo ní pé bóyá àfa kan rò pé bóyá ẹni dá wà ló yẹ ká pè, òun nìkan ló yẹ ká sìn, ètò ayé wa ọwọ́ ẹ ló wà. Sẹ́mọ̀ bí mo ṣe déwájú màmá lọ lé alẹ́ àwọn máa lọ lé oníyẹ̀wò pé eléyìí ọlọ́pẹ́ àbí kọjá pé àwọn kan táwọn jẹ́ ara yín pé ọwọ́ lọ sí àpúrógàmù fọlọ́run sọ ọmọ pé wọ́n jọ máa rò pé dákun dìlítì kínní wèrè làwọn èèyàn o, wọ́n á máa fẹ́ wẹ́ ní kúnra ni. Nǹkan kan lẹ́yìn rí, ẹ ti mọ irú tí mo lè sọ, ẹ ti mọ irú tí mo lè kọ, ẹ ti mọ irú post tẹ̀lé like, ẹ máa like post mi gbà mí. Ẹ afa yìí ẹsẹ̀ ń jálàbí torí pé egbò a máa tọ̀ràn. Àwọn tí wọ́n bí yín, wọ́n ló kọrí, wọ́n fò kọrí lẹ̀, ẹ clear jálàbí kọ́lẹ̀ yín ń ṣe yẹn. Èyí tó dá mi lójú ni pé bí yẹn bá wá bá yín pọ́jà wọn ọ̀yá ẹ̀ ní gúnṣẹ́ fún, ẹ̀ ní gúnṣẹ́ fún. Bí yẹn bá bá yín pé àbòbò nǹkan pokúlù musu àfa lọ́dún yìí èmi náà gbọ́dọ̀ gbọ́kọ̀ ní tẹ́ wí fún ni pé Ọlọ́run falẹ̀ bàdíkà ṣiṣẹ́ yín. Yóò bá ò dàbí àwọn ará míì. Mo fẹ́ páàkì mọ́là kan ta ẹ̀wà wíbáyìí lọ́wọ́ kó sí, mo wá fẹ́ páàkì, mo wá ní kó bá mi sún wíbáyìí yẹn díẹ̀ kí n fi ríbi páàkì. Mo wá èmi nìkan kọ́ ni mo ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jọ náà, atọ́ àwa mẹ́rin. Mo wá ní kó sún wíbáyìí yẹn, ó wá sún díẹ̀, mo wá páàkì, mo wá bọ́lẹ̀, mo wá ní pẹ̀lú ògùn Ọlọ́run nínú ọdún yìí, kọ́dún yìí tó kanlẹ̀, wọ́n náà ra mọ́tò yìí, wọ́n náà ra yìí tó jẹlé yìí lọ ní máa là kiri àkìnà. Ó ní irọ́ ni mo pa. Mo ní bò ló ṣe jẹ́rọ́? Ó ní tóun bá fi ra ru mọ́tò yìí àbí yìí tó jẹlé yìí lọ, ó ní tó bá ti òun ọ̀kọ̀ọ̀kọ̀ kúrò lẹ́ni tí ń ti wíbá èrò, òun ó gba ṣọ́ọ̀bù ńláńlá, òun ó bẹ̀rẹ̀ sí máa tajà, òun ó bẹ̀rẹ̀ sí máa rérè. Ó ní àmọ́ kó wá já sí pé òun ti wíbá èrò yìí, mo sì sọ pé kọ́dún tá a mú kó tó tán òun ọ̀rà arú ọkọ̀ tó jẹlé yìí lọ. Ó ní ó yẹ kí n lè mọ̀ pé òun jalè ní àbó òun ṣe nǹkan kan tọ́lọ́wọ́n bá òfẹ́. Bó ṣe pé Yorùbá ni àmì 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 àfa mi ẹ ṣeun, ẹ ṣeun, irú yín Ọlọ́run tìyín náà ní bàjẹ́ tìyín Yorùbá ó lè lọ́pọ̀ láàrin wọn lójú kòkòrò, wọ́n fẹ́ gbẹ́sẹ̀ méjì, wọ́n fẹ́ bára wájú. Ẹ máa gbọ́ iṣẹ́ kékeré, owó ńláńlá, ó lè. Ẹ wo mọ́là ẹni tí mo sọ yìí, kò sí ìtọ́ka mi bóyá bóyá ti jà ní àbí kíníkan, wọ́n mọ àkídà, wọ́n mọ ètò ìgbésí ayé, kò sí ìtọ́ka wa. Ṣé mo lè ṣerú àdúrà fẹ́ fún Yorùbá kọ́ mọ́ sọ pé àmì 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 àmì? Tẹ́ ẹ bá sọ fún Yorùbá ní ti ń ti wíbá ẹrù wọn àti àwọn ètí ẹ sábà ti wíbá ṣé ìbámu ti wíbá ẹrù bá ní wọn yìí pọn mi ta. Èyí tó dá mi lójú àfàsàkámà ni wípé téèyàn bá wá fọ̀rọ̀ lọ yín nísìsiyìí pé obìnrin kan fẹ́ gba tòun mọ́, òun àti ìyàwó òun àwọn bẹ̀rẹ̀ sí jà, ẹ ní yíwọ́ padà fún pé oògùn fẹ́ kàn bẹ̀ ní tẹ́ ìwé fún lẹ́nu pé pa àwọn fámìlì ẹni kí wọ́n bá yín sọ. Ẹ̀yin ẹsẹ̀ ń jálàbí, oníjálàbí ó ní òkè kí lorúkọ ìyá Kí ló kọ bàbá ẹ mú fọ́tò rẹ̀ wá. Iṣẹ́ ẹbú ni ẹni tẹ́ ẹ fẹ́ sàṣìhùn, obìnrin tẹ́ ẹ fẹ́ sàṣìhùn, kìí ṣe pé ẹ tún lé wọn ṣe. Rísì kan sí kejì lè bẹ tóbìnrin yẹn fi kórìíra ọkùnrin yẹn gbà yẹn. Gbogbo ẹ̀ náà kọ́ lásàsí, but ìyẹn wá fẹ́ ra ìfẹ́ yẹn sí ń túláàsì inú ẹ̀mí pé ìyẹn ti náwó fọkùnrin. Ẹlòmíì ó pé njọ́ mi, ọmọ kan òun ló náwó fún un ló fi graduate, kọ́dà ó ti parí yunifásitì báyìí, ó wá lóun fẹ́ fẹ́ mọ́ ní à Ọlọ́run ó di fún yín bò mí. Ọlọ́run mọ̀ bóyá tẹ́ ẹ bá fẹ́ yóò kórìí búbá yín ni. Ìyẹ́ ìfẹ́ rẹ ti wá, kódà láti jẹta lòun ti sùn gbẹ̀yìn mọ́ ni à ẹ wá obìnrin mi, ẹ develop interest lórí ẹ, ẹ rí pé gbàgbé yìí ń oògùn rẹ̀ ni pé tẹ́ ẹ pọ́kùnrin ní bá ní provoke ẹ, wá ọkùnrin mi, wá ọkọ mi lọ, develop interest lórí ọ, rí pé ẹni tó ń tọ́ kólé yà ọ gbàgbé ẹ. Bẹ́ẹ̀ náà lóbìnrin, táìmù tóbìnrin kan bá fẹ́ kó wàhálà bá ọ, tí ọ pé ìfẹ́ obìnrin ló fẹ́ kó bá ọ, má wo fíìmù tá bá fi ń sọ̀rọ̀ fẹ́ mọ́, sọrí ọmọ rántí ni ọmọ ipe yẹn obìnrin kan ọ nífẹ̀ẹ́ rẹ̀, ipe ọwọ́ afẹ́ kọ́ gba tiẹ̀ ń túláàsì, ọwọ́n lọ sóògùn, ọ̀tún wa ń wo fíìmù tí wọ́n fi ń sọ̀rọ̀ fẹ́ kìnnì kan ọlọ́mọ àbólólùfẹ́ wálé, gbogbo nǹkan wọn yóò máa kó dààmú bọ̀ wọ́n ni. Afa àsàkámà, èyí tó dá mi lójú ni wípé àwọn nǹkan wọ̀nyí ẹnìkan ò ní wá bá ẹ̀yin kẹlẹ́ lọ́nà kan sí kejì láti fi lè ra ìfẹ́ sẹ́mi ẹnìkan. Èyí ó ẹni tí ó bá gba tiẹ̀, òun ló máa tí ó rí tí ó fi gba tiẹ̀. Kẹ́nìkan sọ nísìnyí, àbá àbálà sọ yìí gba tiẹ̀, mo yé tiẹ̀ dákú, èmi ká yé tiẹ̀, ókè kọ́ gba tèmi, kí ló ní ṣe? Ẹlẹ́mi mo sì láìkì ẹ̀ tẹ́lẹ̀, ọ láìkì mi, mi ò sì rí làpẹ́ inú ayé mi, mi àti oníkankan àní àlákọ̀. Mo yé tiẹ̀, máa yé tì mí lọ bẹ́ẹ̀, kò ní dáa fún láìkì tí ọ láìkì mi tí ó kó bá mi. Ẹni pé àmọ́ kó ayẹ pé èyí wà mí ní ẹ bá mi sògùn, mo fẹ́ kó gba tèmi, mo fẹ́ kó nífẹ̀ẹ́ mi, mo fẹ́, if you like me I like you, if you hate me I hate you, do me and do you ni. Mo rí pé àfa sàkámà walitakun minkum ummatun yad'una ila al-khayri ya'muruna bil ma'ruf wa yanhauna 'anil munkar. Ẹ wà nínú àwọn tí wọ́n kóra wọn jọ láti lè máa fẹ́ fọ̀lú mọ́. Mo rọ̀ yín, ẹ dákun, ẹ pilẹ̀ kínní yìí láti lọrin wá. Gbogbo àwọn tí wọ́n ń ṣe bí ọkùnrin láti máa fi gbé fídíò àwọn olórin jáde nílọrin, Alájà bá Tìmọ́lúwa sí, ọlọ́njẹ́ ìyá ọ̀tán lórí dáadáa, ìyá Tamiwo, Ọlọ́run bá wà pẹ̀lú wọn, Alájà Ìyábọ̀ Bàálù, Asana Àbákẹ́, ìyá yìí ti jẹ́ ìyá Àjàmbákò yìí, ìyá tí mo dákọ̀ lẹ́ẹ̀kan ti jẹ́ ìyá táwọn tó jájú gbogbo àwọn yòókù lọ yìí ti jẹ́ tí wọ́n já sí kóńgà kan yìí, ìyá Àjàmbákò yìí, ìyá Ládùkẹ́, mashallah. Mo rọ̀ yín, àwọn ọkùnrin tí ń kọ́ sí wọn play fídíò wọn ń sìn wọn àmúra bí ọkùnrin, ẹ dákun, ẹ wá wọn kàn, ẹ pín, ẹ pè àwọn èèyàn tó bá jádùúgbò wọn, ẹ jẹ́ ó yé wọn pé ní tí wọ́n ń ṣe yìí Ọlọ́run ọba ọ̀fẹ́. Àwòrán ẹ̀sìn tí ọmọ mú àwọn ìlú míì, ọmọ ọkùnrin tó pe rẹ̀ ní Ibnu Yunus yìí, bó ti pilẹ̀ yìí tó ń dín bí obìnrin, tó bá padà yá yóò padà di pé ọmọ make up yóò di pé torí pé ọ̀ nífẹ̀ẹ́ káwọn èèyàn mọ different mọ́ láàrin bó ṣe múra yẹn àti pé ọ̀ kì í sobìnrin, ó fẹ́ káwọn èèyàn náà mọ̀ wò pé ah, obìnrin ní sẹ́yìn alọ́ dìmọ́ yẹn lọ́mọ lèyàn mọ̀ di mọ́rọ̀ yín. Ọlọ́run bá láàánú á wà pẹ̀lú àwa àti yín. Kò sí ẹni tí ò ní fẹ́ wùwàkiwà, kò sẹ́ni tí kò ní fẹ́ sọ pé òun ní dẹ́dẹ́kúdánwò, but àwọn kan ni wọ́n dìde tì. Bó ti jẹ́ jásí pé tẹ́yìn bá rò pé òun lè ṣe tó wù ú, sẹ́yìn lè jalè, sẹ́yìn lè jalè, èèyàn lè jalè náà. Wáyé tó fi jásí pé gbogbo tó lè mú yàn kàbínú Ọlọ́run, ẹrù pé free ẹ lè ṣe. Mọ̀ ọ̀rọ̀ yín o, ẹ má dúró lórí pé àwọn tó bá ba bàbá, àwọn bàbá kan ló kọjá, àwọn tó bá bọ́ àwọn àgbàlagbà nìkan. Ẹ̀sìn tó fún àwọn bàbá yìí ló kọ ìlú ẹ̀sìn. Ẹlòmíín gbàtà bá ń sọ̀rọ̀ mi, ìwọ̀n náà wọn ìwọ̀n gbowó kan láti lọrin ni wọ́n gbowó kan ní wọ́n mọ̀ bà lọ́wọ́ jẹ́ ni wọ́n ta ni olórí burúkú tó máa sanwó fún yẹn pé ẹ máa bàálù yín jẹ́. Bọ̀tá bá rí nǹkan tí ń lọ pé ẹ mójútó kínní yìí, ẹ wá nílẹ̀ nìkan tí máa àtàkì wa láyé tí máa sọ pé àwídà àfàwọn oníjàlábì. Ẹ nílẹ̀ nìkan kọ́ gbọ́ súnà yẹ kó wá ní à ń sọ̀rọ̀ nípa pé ẹ bá wa mójú ẹ yẹ kínní yìí wò kọ́ yẹ kó máa lọ bẹ́ẹ̀ nílùú ẹ̀sìn. Ẹ nílẹ̀ nìkan tó jẹ́ dáírì ọmọ aláàlí onísúnà ni ọjẹ. Gbogbo àwọn tá ti bà pìlẹ̀ àwọn bàbá yìí jẹ gan tá jó ń jálàbí hánrán àwọn ẹlẹ́bọ táwọn bàbá yìí gan tó jẹ pé Àwọn tí wọ́n jogún bá lọ́wọ́ bàbá wọn kọ́ ni wọ́n ń ṣe gan. Èwo náà àwọn àgbàlagbà jọ̀hún yìí, ẹ̀wọ̀n èwo ní gún ní solóńgbò, èwo nínú wọn gan ní máa jólóńgbò, èwo nínú wọn ní máa gún mùsù láàyè, èwo nínú wọn ní máa, èwo nínú wọn ní lọ́jà tuntun máa lọ lè ra gúnugún máa lọ lè gún wọ́n ṣe. Ẹ̀sìn Kúránì ni wọ́n jókòó ti, tafsiri ni wọ́n máa ṣe, àdúrà ni wọ́n máa ṣe, àsàlátù ni wọ́n máa ṣe. Gbogbo ntẹ bá sì fi lọ wọn ní bùkátà, Ọlọ́run sì ń bí ẹ̀ pé Ọlọ́run ah máa lọ. Tẹ bá fọ̀rọ̀ lọ àwọn àgbàlagbà wọn ni ọ ìkírun ni, kí lórúkọ rẹ? Mustapha, masha Allah, ọ ìkírun ni, alhamdulilayi, ah máa kírun. Ẹlẹ́mi wa ni ayé ah wọn ara wọn sílùú ni wọn ni wọn máa bàlú ló kọjá, ta ló lórí burúkú, ta ló máa gbé ọtẹ owó orí ta sẹ́mọ̀. But àwọn kankan bẹ afẹ́kó pilẹ̀ ẹjọ́ kéde pé yẹn wọ́n bú àwọn àgbàlagbà ìyẹn, ẹnìkan ti bú àwọn bàbá, ẹnìkan ti palówe, ẹ máa hàdẹ́sí ẹnìkan, ẹ pàdé pẹ̀lú Ọlọ́run. Ẹ dúró lórí dáadáa, ẹ dúró, ẹ fi ìpìlẹ̀ ẹ̀sìn, ẹ fi lọ́lẹ̀ padà. Ẹ fi ìpìlẹ̀ ẹ̀sìn mọ̀rọ̀ yín ìfi sẹ́ẹ̀rí tẹ̀ bá ti jẹ́ oníjàlábí tó bá ti jẹ́lẹ́bọ, gbogbo táwọn yẹn bá ń ṣe yóò máa rí kéèyàn máa múra bí obìnrin, yóò máa rí pé ọ́nọ́mà ní pé ìtọ́lọ́run náà ní í ṣe òun, ìtọ́lọ́run wa náà làwa náà ń ṣe yìí. Àfa pólísì mẹ́ta akọ́mọ ń kéwé níwàásí àfa àánú ilé wèrè ní yí oníjàlábí olórí ibúlọ́pọ̀ láàrin mẹ́ta làáfà sànàbí lọ́ba wọn pé bẹ́ẹ̀ mẹ́ta làáfà, àfa akọ́mọ ń kéwú, àfa oníwàásí àtàfà àánú ilé. Àwọn àfa àánú ilé ni Ọlọ́run sírò àwọn bàbá mọ́. Olórí ibú ò tó sẹ́lẹ̀ jẹun ajígbọ́n ni. Ṣe àfáànú ilé kan bẹ? Ẹ púfù ẹ fún wa kíni ẹ má pèrè ayín lóní jálàbí mọ́. Ẹ̀yin ẹsẹ̀ ń jálàbí, àfáà lẹ́yìn tí ń kọ́ máa ń kéwú. Ẹ̀yin ẹsẹ̀ ń jálàbí, àwọn ẹ̀yin jálàbí, ẹ̀yin ẹsẹ̀ ń jálàbí. Àtàwọn àti Ọlọ́run dákun máa ṣàjà bá wà lè jánà. Kò sí ní tá a bá kóra wa jọ tí èèyàn lè kóra ẹni jọ ní jàmá. Walitakun minkum ummatun yad'una ila al-khayr ya'muruna bil ma'ruf wa yanhauna 'anil munkar. Alhamru bil ma'rufi wa nahyu 'anil munkar. Èèyàn kóra èèyàn jọ méjì, mẹ́ta, mẹ́rin, márùn, ìlú kò gbọ́dọ̀ jẹyàn lógún. Ẹ̀sìn tó fún lu ló kọ yẹn gẹ́gẹ́ nìyẹn gbọ́dọ̀ pé òkè kí ni ìpìlẹ̀ ẹ̀sìn, kí ló fún lu ló kọ gan, kí làwọn àgbàlagbà fi balance ẹ̀sìn ni, ẹ̀sìn ni. Ìlú òjùlú lọ, ní tí ìlú fi jùlú mi lọ ni wípé òkè ìlú yìí máa kọ́ bàjẹ́, ọ̀ lè bá dáadáa wọ̀ bẹ̀. Nílùú Ìlọrin tó jẹ́ pé tí ọkùnrin ó láwọn àdúgbò kan tẹ́lẹ̀, tọkùnrin bá múra bí obìnrin, tóbìnrin bá múra bí ọkùnrin, ẹ lè béèrè, kò ní fara rẹ lọ. Obìnrin kọjá ní àdúgbò kan wọ jíǹsì pé ee, ọwọ́ adi páwọn èèyàn wá ń wọ sọ obìnrin, wọ́n wá ń gbé orí mídíà, ó wá sọ rẹ̀, ó wá láyà láyà, ó wá sọ rẹ̀ ní àgbà Kwara. Ẹ bá wádìí, kódà bọ́ dọ́fà ni ọwọ́jà lọ ní dọ́fà, bọ́ jẹ́jàgbó ọwọ́jà lọ ní jẹ́jàgbó, bọ́ jẹ́ bòde sáadú ọwọ́jà lọ ní dé sáadú, ibi tí wọ́n ti ń yan dódù, bọ́ jẹ́ mọ̀lẹ́tì èjìdòǹgárì, bọ́ jẹ́ jẹ́bà ọwọ́jà lọ, bọ́ jẹ́ sàárẹ̀ ẹ ráǹdì ẹ̀ bẹ́ẹ̀. Àgbà Kwara nbọ ni wọ́n ti pín, nbọ ni wọ́n ti gbẹ, ẹ kóra yín jọ, ẹ kó sí mọ́tò, ẹ wọ́, ẹ tọ̀ wọ́n lọ. Eléyìí ọ̀dà lókun ìgbà tó o bá ń kílímù pé mùsùlùmí ni ìwọ kan náà ló wá sórí mídíà, ó mọ̀ra bí obìnrin, ìwọ kan náà ló tún wá sórí mídíà, ó mọ̀ra bí ọkùnrin, ó tún máa ka Kùránì lẹ́nu. Àà, Ọlọ́run ọba òfẹ́ kí ló dé jẹ́ ń gbọ́ná. Ọlọ́mọṣà dáàbò ẹ̀bọ̀ wa àtàwa àti ọmọkùnrin náà. Èmi ò mórúkọ rẹ̀ gan pàtó. Ọlọ́mọṣà sì wá ní mùsùlùmí tí ọlá làáfíà, ọlá àjọ kan oṣù rẹ̀ wájú Ọlọ́run. Àkókò àyílà náà sì wà. Ọlọ́run dákun àbí àfàànù rẹ̀ bẹ́ẹ̀ kí ó mú wa dúró, kó sì wá ní mùsùlùmí tí ọlá làáfíà pàdé ẹ̀, ọlá bọ́lọ́run ọba ti tó. Ẹn tí mo gbà lérò òun náà ni wípé kájọ gbọ́ra wa yí pé ìṣe yìí kì í ṣe ṣèṣì tó dáa, kí Ọlọ́run bá láàánú tí ọlá ẹ̀ ga jùlọ, tí ó dákun kọ́ ṣe ní tí ó gbọ́. Tí bí mo ṣe wá sọ yìí kò bá dáa, tó bá jẹ́ pé ní tí mo sọ yìí, gbogbo ẹ̀yin tẹ́tí bá mi ṣí àyè, gbogbo ẹ̀yin tẹ́tí bá mi ṣí àyè, jazakumullahu khaira. Ẹ̀yin kan ti ṣí àyè, ẹ̀yin kan tẹ̀sí ṣí àyè náà tọ̀, bóyá ó lè ní ìtumọ̀ sí gbogbo ẹ̀yin tẹ́tí ṣí àyè. Ọlọ́run ní dẹ́yìn náà dára yín, ìdùnnú ò ní wọ́n lé yín, ọlọ́àjọ kan òṣèlú wájú Ọlọ́run, ìbànújẹ́ ò ní kàn wá tí yín, ọlá bọ́lọ́run ọba ti tó. Ẹ ti ṣí àyè torí pé ní tí ẹ̀yin bá fẹ́ kó dọ́dọ̀ ẹni tẹ́ ẹ fẹ́ kọ́dà, ẹ̀yin tẹ́tí bá mi ṣí àyè yẹn, ẹ bá mi táàgì orúkọ rẹ̀ mọ́.
Ìwọ tó jẹ́ pé ọtí ẹ̀ fẹ́ kí wọ́n tiẹ̀ rí sí à fídíò mi rárá lórí péjì ẹ̀ rárá, torí pé ó fẹ́ kí wọ́n mọ̀ pé mi rẹ̀ ní àlákọ̀, orí rẹ̀ ò pé. Kí ló wá bá dọ̀dọ̀ mi tí o sì ní rísìn kan pàtó? Ọ lè má ṣe àìlèyà mọ́, ọ lè má ṣe àwọn nǹkan míì tó jẹ́ dáradára àmọ́ èmi wá wèrè wọn ni yìí eléyà èyí wọn agbádùn ọ̀rọ̀ fọlọ́n sọlọ wá kà kún bá wèrè ni wọ́n náà yá gbẹ̀yìn àfi tó bá túbá. Ìgbà gbígbà tó bá lè torí ẹlòmíì ọkàn wà lórí péjì má kọ kankan jọ mi àní yóò àṣepele rẹ òye àwọn kìnnì kan sórí ibú mi kí ló dé? Mo kọ kìnnì kan lánàá kí n yẹn yẹn náà. Wa aleykum salaam. Ẹ bá mi share ẹ, ẹ bá mi táàgì orúkọ ẹ, Ibnu Yunus lórúkọ péjì ẹ, Àgbà Kwara ní orúkọ ẹ lórí TikTok. Ẹ bá mi táàgì ẹ, èmi táàgì ẹ, táàgì ẹ ti mi rí táàgì. Gbogbo ẹni tẹ́ ti share ẹ, ìbànújẹ́ òní kèmí àti yín. Mo comment, mo kọ post kan ní ìjẹta, mo ní gbogbo ẹ̀yin oníjàlábí tọmọ yín gba súnà ní yunifásitì, tó jẹ́ pé ìta lọmọ yín ti bá súnà pàdé, mo ní n tó lè má jẹ́ kẹ́ ẹ ṣòfò alẹ́ àyàfi, n tó lè má jẹ́ kẹ́ ẹ ṣòfò alẹ́ àyàfi. Ẹ wo question mark tí mo ti fi sí. Sẹ́ni gbogbo ẹni tó bá ti mọ tí wọ́n ń pè ní tí mo wí, wọ́n ti mọ tí mo mean. Èèyàn jó ń jàlábí. Ok, kí n má ṣe pèlè wọn. Ah, because ok, ọ̀ ń follow me, but ọ̀ kà mí kún bí ẹnìkan tí ò ní túmọ̀ pé, but jájá wọn ọ̀rọ̀ fọ́nà sọ̀rọ̀ wá kà kún bá wọn èyí wọn ní túmọ̀ ní ah ah ntọ́ òróró mi Ọlọ́run bá fi sọ lẹ́sẹ̀ inshallah. Èmi normal, èmi náà follow àwọn péjì kọ̀ọ̀kan tẹ́mi náà ò lè ṣí à, mo lè má ráyè ṣí à àbí kí tiẹ̀ máa wù, kò túmọ̀ sí pé bóyá mi ò gba tiwọn, but mi ò ní lérò burúkú sí wọn pé wèrè à mi ì ráyè ni àbí kí n má gbọ́, but tọ́ ẹ pé àníyàn rẹ sí mi ni pé ọ̀rọ̀ fọlọ́ sọlọ wá kà kún bá fọlọ́ sọlọ wá sọ̀rọ̀ lọ, èèyàn tó yẹ pé wèrè ni àbí kọ́ wòrò kọ́ ya wèrè gbẹ̀yìn kí n wò rẹ̀ ìtí mo fẹ́ nù kọ́ lọ́n sì bá jọ rí bẹ́ẹ̀ yá change àníyàn, àbí kọ́ wọn follow page mi kí n fi wọn lẹ̀ follow. Ok, ọkà ọ̀dà sẹ́rí post mi jẹta yẹn, mo ní ẹ̀yin àfọ oníjàlábí tọ́mọ yín gba súnà ní yunifásitì, n tó lè má jẹ́ kẹ́ ẹ ṣòfò alẹ́ àyàfi. Àwọn kan bẹ̀rẹ̀ sí comment, àwọn yẹn tí mo block níjẹta yẹn wọ́n lé ní 80 níjẹta nìkan. Ìkànnì ọwọ́ akọ̀rọ̀ ìtọ̀pọ̀ tọ́pọ̀ gan. Ah, kí ló dé tí wàá fà yọ ọmọdé pé lọ wó lo fòfò fún gbogbo gbà? Torí pé at the same day ni mo drop wákà kan pé yàtọ̀ sí pé kò bẹ́sìn mú o, kò tiẹ̀ bọ́pọ̀ lọ mú, yàtọ̀ fún pé kò bẹ́sìn mú o, kò tiẹ̀ bọ́pọ̀ lọ mú o, ká má lè ṣe yàtọ̀ bóyá ó kú lẹ̀ ń ṣe àbẹ́ ń sílé. Mo ṣàṣàlàyé nípa àṣesòfò sàárà nǹkan kan. Ó tún wá rí right up yẹn náà pé nítorí má jẹ́ kẹ́ ṣòfò alẹ́ àyàfi. Reason tí mo fi sọ bẹ́ẹ̀ rè, èèyàn jó ní jàlábí ọjà àfà ọwọ́ agbáwọn èèyàn lójú, ọ̀sẹ̀ bọ olùjìbìtì olùbàràǹdà ọ̀tàkùnfin Ọlọ́run títí ọ̀fìnkówójọ. Tá bá bi ọ́ léèrè yìí pé súnà tó bá pàdé táwọn èèyàn ń pè ọ́ sódodo pé ẹ bọ ni, ntí òjò ọ̀fẹ́ filẹ̀ náà ni pé tó bá jáwọ́ ń bẹ̀ ọ̀lẹ́ mọ́ra àwọn ọmọ yẹn tọ́ mọ́, torí ọlérò àníyàn rẹ ni pé ibi ọ̀pá ọ, torí pé lẹ́fù tó ti gbéra rẹ sí ọ̀fẹ́ ṣiṣẹ́ mọ́, kò sí ṣiṣẹ́ tó pé tó tó iṣẹ́ ògùn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bá yòókù tí bá ń ṣe ògùn pé kéèyàn máa ṣe ògùn pé kò sí ní tán gbé wá tọ́ ní lè máa ní ọ pé èèyàn ẹni mo fẹ́ kí iṣẹ́ kan bọ́ sí i, mo ń wá promotion, mo fẹ́ kí ìyáálé mi ó gba tèmi, mo fẹ́ kọ́kọ́ mi ó gba tèmi, mo fẹ́ kí ìyáálé mi òun àti ọkọ mi, mo fẹ́ ká já òkú mọ́ni ni. Bọ́ọ̀ tí ń gba 100,000 lọ́mọ gba 500,000 lẹ́ẹ̀ma ṣe sàárà, ẹ̀yẹ ẹlẹ́gbẹ́ ni mí, wọ́n ní kí n dirú ẹgbẹ́ kìíní kan, gbogbo àwọn iṣẹ́ tó lè mú yẹn kàbí gbogbo àwọn oògùn wọn yẹn. Ẹ̀ ẹ̀ ta wò ní ìsìn ni pé láàrin ọ̀sẹ̀ yìí àfi ká ṣe sàárà o, ewu kan ń bọ̀ o, wọ́n kọ́kọ́ drop 250,000 sákàǹtì ẹ̀, owó sàárà nìkan, kì í sọ owó oògùn o. Cool money tẹ́ ẹ̀ rí yẹn, ẹ̀ fẹ́ ṣiṣẹ́ mi mọ́. Wọ́n ti wá rí wípé ìwọ tí wọ́n bá kú ni àní kọ́lọ́ jájá àwọn ọmọ rẹ, kọ́lọ́ má já àwọn ọmọ rẹ ó ṣe èyí tí wọ́n ń ṣe. Fine. Ọjàlè, ọ̀parọ́, ọ̀sẹ̀bọ, ọgbà àwọn èèyàn lójú, ọwọ́ baranda, ọ̀fi kówó jọ nídìí jálàbí, ọwọ́ àfìnàṣì ọmọ rẹ títí ó fi graduate ní yunifásitì. Ó wà ní yunifásitì torí pé ọ̀làjú ní máa ṣe súnà. Ẹni tí ó fẹ́ ṣerú ayé máa ní máa tẹ̀lé súnà pé ok, mo fẹ́ ṣe Islam, àmọ́ kí lọ́lọ́run bá wí?
Ewu lànàbì sàlá sàlá wí tí ò ní rújú nù, tí ò sí pé à ń kún láró. Ọmọ rẹ padà wá bá súnà pàdé ní yunifásitì, ìwọ sì lọ́ràn. Ọmọ dé, yẹ̀pẹ̀ ni wọ́n ń tẹ̀. Ọmọ ní bàbá, ẹ bọ ní kíní ẹ bọ kẹ ní tí mo fi fẹ́ ya rẹ, ní tí mo fi tọ́ ọ ń tẹ̀ yẹ̀pẹ̀. Ọmọ yìí gé tó ń ṣe lójú ayé ẹ̀ ọ̀gbọ́. Ọtún ṣe mọ̀lúdì, ọmọ yìí ní ẹbọ mọ̀ ni. Ọ̀n tẹ̀sán sáwí, ọmọ yìí lẹ́bọ ni. Gbogbo tí jálàbí máa ń ṣe, ọmọ sóògùn, ọmọ ń gún nǹkan, ọmọ ń jó nǹkan, ọmọ ń tolóńgbò pa, máa lé káwọn ọmọ máa lé pọn rí kí máa sògùn fẹ́ máa sògùn. Ọmọ yìí wá fi rinlẹ̀ fún ọ pé láti yunifásitì náà lọmọ yìí ti kódà kò kéwú tú ọ. Ọmọ yìí ní ẹwọn kọ́lá anabi sallallahu alaihi wasallam, kọ́lá sallallahu alaihi wasallam, ẹ̀yìn ẹ̀wà dì sí àdìsọ yìí Bukhari volume máka ní lọ́dọ̀báwa ni mo fẹ́ ọ̀ka. Ọmọ yìí ò tiẹ̀ lárúbáwá lè kà gan, àbó tiẹ̀ lè kà, bóyá ó tiẹ̀ kéwú gan. Ó tún gbìyànjú, ó tún rán lọ Cairo, ó parí yunifásitì, ó gbìyànjú, ó rán lọ Kuwait, ó rán lọ Sudan, torí pé wọ́n náà fẹ́ fi lẹ́nu ọ̀rọ̀ pé wọ́n náà rán àwọn ọmọ rẹ tọ́. Tọ́ ọ bá fi gba súnà kí wọ́n túbá, ọ ti ṣòfò báwọn. Torí pé ànábì sọ pé ìsàmá tàlẹ̀ ìsánú nǹkan aniwu amaluhu illa min thalathati sadaqatu jariya aw ilmin yutanfa'u bihi aw waladin salihin yad'u lahu. Téèyàn bá ti kú, gbogbo sẹ́ẹ̀rì rẹ̀ ti dúró, nǹkan mẹ́ta ní ó ṣẹ́kù fún: sadaqatu jariya, sàrà téèyàn ṣe tí ò dúró, aw ilmin yutanfa'u bihi, àbí ìmọ̀ tó kọ́ àwọn èèyàn tán sàǹfààní lára ẹ̀, aw waladin salihin yad'u lahu, àbọ̀ máa rí tó fi kalẹ̀ sáyé tí ń ṣàdúrà fún ọ. Nínú Al-Qur'ani dẹ̀ ni pé gbogbo ẹni tó bá kú, wala tusalli alayhim, tó bá fi lè kú lórí káfìrí, tí ó bá fi jáwọ́ níbi ẹbọ, tó bá fi lọ lè bọ́ lọ́hùn, ẹ gbọ́dọ̀ ṣàdúrà fún mọ́. Tó o bá fi kú lórí jálàbí hùn, ọtẹ yẹpẹ kú, ọsẹ jálàbí kú, ọmọ òun kò ní ṣàdúrà fún ọmọ. Òfò rẹ di méjì, ọsòfò owó, ọsòfò ọmọ, gbogbo tí wọ́n torí ẹ̀ sọ̀rọ̀ ẹ̀dọ́ lórí ibú fún. Padà sọ nígbà tọ́mọ rẹ ti gbódòdó pàdé òun ní tó lè pé ọ jù ni pé mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn ànábì Ọlọ́run náà ni wọ́n pa àwọn òbí wọn sákìyèsí ẹ̀sìn. Ọlọ́run tó lu ọmọ tiẹ̀ náà, ìwọ náà lọ bí ìwọ náà lọ rán lọ yunifásitì, ọmọ rẹ wá bòdòdó súnà pàdé, wá dé, wọn sọ fún ọ pé bọ ni nítorí ó yọ pé èèyàn gbọ́dọ̀ kúnlẹ̀ kíyàn kò sínú súnà. Ó sì gbà, tọ́ ọ bá fi takò, tọ́ ọ bá kú, kò ní ṣàdúrà fún ọmọ. Ẹ̀yin ọmọ tẹ́ gba súnà, sínú àwọn òbí tó bá bá jàlábí kú, sọ lè ṣàdúrà fún bàbá tó bí èmi, bàbá tó bí mi. Nínú tí wọ́n fi jẹ́ ní àdúrà ni pé wọ́n mú mi lọlé, wọ́n mú wa lọlé aláàfáà kan rí pé ẹ máa sín gbẹ́rẹ́ fún wọn, ẹ máa ṣògùn àgbélépọ̀tá, ẹ máa gbẹ́rẹ́ yìí, ẹ máa sin lórí odó. Mo tún wá travel, mo lọ sílùú kan pẹ̀lú yẹn ní Michika. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, ọ̀rọ̀ 1994. Michika yìí, Adamawa State ni, láàrin lẹ́gbẹ̀ẹ́ borders Cameroon ni. Ìyá kan wá rí mi, ọ̀dọ̀ ìyá tá a lọ lọ́dún náà. Ìyá yẹn wá ní kò tí ì sí fóònù, ó ní kí n máa lọlé, bàbá mi ó ṣe ìyàwó níjọ́ Sátidé tí ń bọ̀ yìí, kí n lọ sọ fún nǹkan gbọ́dọ̀ ṣe ìyàwó yẹn o. Èmi ò sì mọ̀. Ó ní kí n lọ sọ fún bàbá mi pé mo gbọ́dọ̀ ṣe ìyàwó yẹn o. Mo padà akú lọ́dọ̀ ìyá yẹn. Àwọn tí wọ́n jẹ́ brọ́dà wa tí mo lọ dé bá, wọ́n gbìyànjú, wọ́n ní kí n máa lọlé, kí n lọ sọ fún wọn lóòótọ́. Mo wọ mọ́tò, ìgbà tí fi délé nígbà náà, àwọn mọ́tò tí sì máa gbéyàn láti àwọn ọ̀nà tó jìnnà yìí, àwọn eré akárí bábíláì tàòfíkì, àwọn mọ́tò tó ẹ pé mọ́tò jẹ́ǹgì, mọ́tò pákó tó ẹ pé tẹ́ ẹ bá wọ̀ látàwọn Adamawa, àwọn Bọ̀rọ̀nù yẹn, kẹ́ ẹ tó dé Kwara, ẹ lè lọ ọ̀sẹ̀ kan lọ́nà. Ìgbà tí délé, mo délé lálẹ́ jímọ̀. Ìgbà tí mo dé ọ̀nà lóòótọ́, mo bá tí wọ́n sọ màálù mọ́lẹ̀, àwọn ará ilé ti dé gbogbo àá. Wọ́n máa fẹ́ ṣe ìyàwó lóòótọ́. Mo dọ́dọ̀ àwọn aláàjì wa. Ibi tí mo lọ, ẹnìkan ní ẹ gbọ́dọ̀ ṣèyàwó. Èsì tí bàbá tó bí mi lọ́mọ sọ ni pé ìwọ àfa ọwọ́ àwọn adágbègbà wa rí náà, ó sì gbà wọ́n gbọ́. Èmi tí mo sọ sílé kéwú, ọwọ́ nígbàgbọ́ sáwọn adágbègbà. Sábà pẹ́tẹ́ ẹgbẹ́ lómi lọ́yẹ kọ́ wọ́ndà pé báwo agbára tẹ́nìyẹn lò tó fi mọ̀ páwọn fẹ́ ṣèyàwó pé ọmọ mi débẹ̀ wàlẹ́, wọ́n ti mọ̀ pé jínù ló fún ní information. Ọlálékan, Ọlọ́run bá ń fọ̀nà mọ́ o. Ìsìláàmù nìkan lọ́nà.
Jésù tó ń sọ̀rọ̀ nípa èyí, òjíṣẹ́ Ọlọ́run ni, kì í sọmọ Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run, èèyàn bíi tiwa lòun tí ń yàgbẹ́ tí ń tọ̀. Ọ̀nà tọ́lọ́run kàn gbé tiẹ̀ gbà ni pé wọ́n bí i láì ní bàbá. Àwọn nǹkan ìyanu ìyanu tọ́lọ́run bá lò fún, wọ́n bí òun láì ní bàbá. Anabi Adam aleyhi salatu wa salam tọ́lọ́run wá dáńkọ́ láì ní ìyá láì ní bàbá. Hawawu tó jẹ́ obìnrin àkọ́kọ́ tọ́lọ́run bá dáńkọ́ láì ní ìyá, tó jẹ́ pé látara ọkùnrin lọ́lọ́run ti dá òun. Gbogbo kẹ́ máa wá rò pé bóyá Jésù ni gbàtọ́ ní lókun gbàtọ́ bá rí mùsùlùmí tó bá síríọ̀sì báyìí, tí máa dùn ọdún ni pé mùsùlùmí tó bá síríọ̀sì lórí ẹ̀sìn Ọlọ́run bá láàánú dákun, mo fẹ́ kí Ọlọ́run jẹ́ kí ìmọ̀lẹ̀ pé Ọlọ́run lọ Ọlọ́run. Tó bá sì wọ́ọ̀rì pé Christian ó máa rí wípé ìrìn àjò yín yẹn kì í sí ìrìn àjò tó so mọ́ ìrìn àjò àlìkìyàmọ̀. Wọ́n rí pé gbogbo churches tẹ̀ ń lọ àbí àdúrà kan bẹ́ẹ̀ sì gba orí ayé yín padà, bọ́ sí bọ́ ayé rẹ̀ ó sì rọrùn. Mo fẹ́ kí n bọ́yá kí n ṣàlàyé díẹ̀ fún ni, jazakumullahu khaira. Báyìí rẹ̀ ó sì rọrùn, bí gbogbo nǹkan ó ṣe kò sí tó èmi ò ẹ̀yin ẹ̀ tírìtì pé báwo ni ìrìn àjò ọ̀run, pé téèyàn bá kú kí ló kàn lẹ́yìn ẹ̀. Bọ́sẹ̀ jẹ́ Christian nísìn, ṣé mo lè ṣàlàyé, o lè ṣàlàyé fún mi pé bí nínú báíbù bó ti yẹ kó píngun téèyàn bá kú tán, báwo ni Jésù ṣe sọ pé kẹ́ ẹ píngun? Kí ni Jésù wí nípa ìlànà ìgbéyàwó? Ṣé Jésù fara mọ́ sàdáàkì? Gbogbo tí ẹ kàkóra yín jọ fún ni pé báyìí ó ṣe rọrùn, fire, receive your blessing, raise your hand up, say hallelujah, put it in your pocket, receive your blessing. Kó jù bá náà lọ. Àwa la ní kásálà yìí, tó bá jalè ìjìyà báyìí ní bẹ fún. Ọlọ́run bínú sí ọ láyé, yóò bínú sí ọ láyé kìámà. Tó bá jalè, ó dẹ́tọ̀ ẹlẹ́tọ̀ padà. Lọ́lọ́run fífi níyà jẹ ọ́. Islam ló jí ó yé wa, ò gbọ́dọ̀ pẹ̀gàn èèyàn, ò gbọ́dọ̀ bú èèyàn lẹ́yìn. Tó bá fi wà níbì kan tó ń sọ̀rọ̀ èèyàn láì dáa, kọ́lọ́run tó forí jì ọ́, ọ padà sọ́dọ̀ èntàn ibi tó ti lọ lè sọ̀rọ̀ rẹ̀ láì dáhùn, ọ padà síbẹ̀ padà, ọ máa lọ lè ròyìn ẹ̀ padà pẹ́ ní eré ni. Ọ̀ ní dáràn kọ́ máa pèrè lálùsúnà, kọ́ máa kílèmù pé onísúnà ni ọ́, pé àsúnà ló ń tẹ̀lé, ọ sì fẹ́ practice, ọ fẹ́ káwọn èèyàn gba súnà, kọ́ wá kọ́ míìtì tí ó yẹ kọ́ ṣe, kọ́ bá àwọn èèyàn ló kọjẹ́, kọ́ bú àwọn tó tìǹà mọ́ àwọn tó bà ló kọjẹ́, káwá gbó ẹjọ́ rẹ lọ sí kóòtù, káwá ní kóòtù ní kọ́ wá, pé kóòtù ní kọ́ wá gẹ́gẹ́ bí mùsùlùmí, ọ yọjú sí wọn ni ọ̀ ní máa sáàkì wọn ní máa bọ́ ọ parọ́ yìí ń gẹ láfi dìtà mi pé à mùsùlùmí gidi lélẹ́yìí. But kọ́ máa wá sáàkì, kẹ́ máa wá wá àrọ́ndà àrọ́ndà, táwọn bá ń dètè, ìwọ gbọ́dọ̀ dètè láfi mọ̀ wọn ní mùsùlùmí gidi. Ọ yọjú sí wọn, àwọn tó bà ló kọjá yẹn wọn ni ẹ má bínú, ẹ yá fi mi, èyí tí mo sọ tí ò da yẹ foríjì mi. Ọ ní máa proof wọn wrong. Tó bá pẹ̀lẹ́ lálùsùn náà ó ní oh, ta ni ń tẹ̀lé mi? Ta ni ń tẹ̀lé mi? Islam lójú oyé wa bẹ́ẹ̀. Wọ́n ń pèrè ní mùsùlùmí. Ok, mo kàn fẹ́ kó mùsùlùmí ò gbọ́dọ̀ jalè, mùsùlùmí ò ní máa dètè kété, mùsùlùmí ò gbọ́dọ̀ máa parọ́. Ìjó ní súnà, ìtumọ̀ ẹni pé ìwọ fẹ́ practice súnà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fẹ́ kán gbọ́ yé. Ọ̀ wá ní máa wá criminal tó bá ṣàṣìṣe, kọ́ bú yẹn ń sìn, kọ́ bàyàn ló kọjá ń sìn. Ó ní ok sheik, ẹ̀yin onísúnà also na society jàre. Ibo nílé ẹgbẹ́ wa? Ta ni national chairman wa? Sheik Malam Bobi àbíkí ló kọ yín? Ẹ kó ẹ súnà yìí sẹgbẹ́ ẹ kà tẹ̀lé tọ́lọ́run, kọ́lá Allahu kọ́lá Rasulu náà ni. Tí ẹ bá ti wá lóhun pé òní súnà lòun, pé à mùsùlùmí lòun tó lálàáfíà, tán bá invite ọ jáde sí wọn, ọ ní masaki, ọ ní dẹni tí wọ́n máa ń oní kéèsì ń bí, oní kéèsì ń bí, ó ké mọ́ wa lára ǹdí wọ́n ní wọ́n fẹ́ rí mi, ọ wà jáde. Ó ti yé wa mọ́ ọ̀rọ̀ wa nínú tá a lè fi proof fún wa gan pa nìkan ṣe. Ok, ẹ má bínú sí mi nítorí Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí mo dàgbà pé mo fi tara bùjó bóyá ba èpè pé mo fi tóbi Ọlọ́run bẹ̀ wá, àtàwọn àti Ọlọ́run má ṣà jẹ́ kí àdúrà wa gbà.
Ah, ok, ṣé brother tí mo bá sọ̀rọ̀ ń ṣe, ṣé gbogbo tí mo sọ yìí láàrin àtọ́lọ́ torí Ọlọ́run, ṣé mo bú ni àbí mo sọ̀rọ̀ kankan tó brother tó ní kí n fàyè mi fún Jésù yẹn, ṣé mo kàn advice yẹn náà ni. La ikraha fi din qad tabayyana rushdu minal ghayyi. Ìmọ̀ ní tipa òsì lára ẹ̀sìn. Mò ń ṣàlàyé beauty Islam gangan fún ni. Mùsùlùmí lọ́lọ́run pé gbogbo wa bẹ́ẹ̀ ni, àmọ́ ìgbà tẹ́ bẹ̀rẹ̀ sí da gbogbo ẹ̀rú, ìgbà táyìn bá pera yín ní Tìjàníyà, báyìí tánìkan òfin ní pera ẹ̀ ní Sunni pé tọ́ ok, alùsùnà lò ẹni tó fẹ́ máa tẹ̀lé qala Allahu qala Rasul, ẹni tó fẹ́ máa tẹ̀lé àwọn sọ́làf. Àwọn sálàfù làwọn tó jẹ́ pé tàbá ní sálàf, òun làwọn tí wọ́n ti lọ before káwa ò tó dé. Báwo làwọn sọ̀hábà sì gbọ́ yìí? Ìgbà tí ìdàrúdàpọ̀ dé náà ló di pé súnà alùsùnà jẹ jáde. Ẹ jẹ́ kí gbogbo wa náà wá padà sórí ìpìlẹ̀. Tẹ́yìn náà bá ti dólé ní pé ẹ fẹ́ jẹ́ mùsùlùmí tó lálàáfíà, ẹ ní ṣe kinní kan láì lẹ́rìí. Wọ́n sọ fún yín pé ká máa yẹ ẹsẹ̀ wò, ẹ bọ ni. Ẹ̀yin náà ni ànábì tàlá sàlá, ànábì ò yẹ ẹsẹ̀ wò fún ẹnì kankan rí, ànábì ò tẹ́ yẹpẹ. Ànábì sàlá sàlá mọ̀ tẹ́ yẹpẹ, ẹ̀yin náà jáwọ́ ń bẹ̀. Àwọn ànábì sàlá sàlá mọ̀ mọ́ sọ̀gùn tajà fún yàn, àrísìkò bèyà dẹ̀là ọwọ́ Ọlọ́run lárísìkí wà. Ẹ̀yin náà jáwọ́ ń bí àwọn ẹbọ wọ̀nyí. Ìtumọ̀ ẹni pé ẹ fẹ́ fi gbogbo nǹkan sọ́wọ́ Ọlọ́run. Kí lẹ́yìn náà ń dáàbọ̀? Ẹ̀yin náà ń di mùsùlùmí tó pure nìyẹn. Ẹni mùsùlùmí lọ́lọ́run pè wá. Ah, wọn lè anabi Ìdírísì tẹ yẹpẹ, ṣé ẹ lè proof ẹ fún mi bí tànàbí Ìdírísì ti tẹ yẹpẹ fẹ́nìkan tó fi mọ ìrìn àjò rẹ̀, ọjọ́ ọ̀la rẹ̀? Àwọn èèyàn yóò máa sọ pé ẹni ká má tẹ yẹpẹ, but ẹ̀yin lọ lè ya scan. Ṣé ẹ̀yin lè fẹ́ travel kẹ́ lọ lè béèrè lọ́wọ́ scan? Ṣebí purpose tẹ́ ẹ fi lọ hospital lọ lè béèrè lọ́wọ́ scan? Ṣebí scan ní irinṣẹ́ kàtà gbé kalẹ̀ tó lè sọ position tó máa bá wà, so lè sọ bọ́mọ tẹ́ ẹ bí òun olóríire ni àbólórí ibú. Bí scan bá detect pé ọkùnrin lẹ́bi, obìnrin lẹ́bi, ìbejì ni, ẹ mọ́ra kalẹ̀ o, torí pé irinṣẹ́ kan tí wọ́n pò pọ̀ ni. Ok, ẹ wá rí ṣe nígbà tí a bá fẹ́ kó lọ hospital, sí wọ́n lè sọ fún yín pé ọmọ yìí o, télọ̀ ní kẹjẹ kọ́kọ́ o, torí pé tó bá kéwú kò ní ní láárí. Kí lẹ́yìn fi yẹ̀pẹ̀ wò? Àjọ sí pé purpose scan ọ̀tọ̀, but ṣètàn tó fún yín nílà káyì tẹ́fì máa dọ́gbọ́n, tẹ́fì máa yí ipò. Tẹ́ bá fẹ́ jẹ́ mùsùlùmí tó lálàáfíà, wọn lànà bí sànà sànà kì í ṣe mọ́wúlídìí, kì í kérò jọ. Ní tí màá ṣe náà ni pé máa gbàwẹ̀ ní Monday Monday. Ẹ̀yin náà máa gbàwẹ̀ Monday Monday. Ẹ mójú kó bí à ń kérò jọ, à ń tẹ́ ń fẹ́ lóòpọ̀ àmọ́ ẹ jẹ́ ń gbọ́nà. Tọ́ kílẹ̀ yín náà ń dàbọ̀ yẹn, ẹ̀ ń di mùsùlùmí tó lálàáfíà. Ẹ gbọ́, ẹ bá pàdé wọn lànà bí sànà sànà ó ní ká dárun gbọ̀n sí. Ok, tá bá fún yín láǹfààní pé kẹ́ drawing bá ànábì sànà sànà ṣe rí, ẹ̀yin náà ò ní drawing fọ́tò ànábì sànà sànà kẹ́ ẹ má fi irun gbọ̀n sí. Ìpè torí ẹ̀yin náà rí pé ó gbọ́dọ̀ ní irun gbọ̀n, kẹ́ ẹ fi ìjàgbọ́n rẹ̀ lẹ̀ kó má wàá sí irun gbọ̀n ńbẹ̀, ẹ rí pé ó bùkù ajújá sí pé nù súnà lọ́wọ́, ẹ bẹ̀rẹ̀ sí fi irun gbọ̀n kalẹ̀. Ẹ̀rẹ́ rí wọn ní ṣòkòtò ọgbọ̀rọ̀ tó lẹ̀, kò gbọ́dọ̀ kọjá kókósẹ̀, ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí tẹ̀lé. Ẹ̀ka ẹ̀yin náà sì tẹ̀lé. Wọn kì í gba fọ́ọ̀mù rẹ̀ náà ni pé qala Allahu qala Rasul, Ọlọ́run ọba wí, ànábì wí. Gbogbo tó wà lè ibi tẹ́tí wàá pilẹ̀ níbi tó lè gbéyàn jáde tí ẹ̀rí kì í ṣe irùngbọ̀n lẹ́ẹ̀fi pilẹ̀, ẹ pilẹ̀ níbi nǹkan tó lè gbéyàn jáde kó nú ẹ̀sìn Islam. Ọlọ́run ló ń mọ ìmọ̀ ọ̀la, ló ń mọ ọmọ kọ̀kọ̀. Kẹ́tọ́ wá nígbàgbọ́ pé ẹnìkan lè rí ìmọ̀ ọjọ́ ọ̀la fún yín, ẹnìkan lè máa predict tí ó ṣẹlẹ̀ fún yín pé ẹ má lọ́rìn àjò báyìí o, ìjà kan ń bọ̀ o, ẹ má fẹ́ yàwó báyìí o. Ah, ṣé Ọlọ́run wà fi hàn? Ọlọ́run máa give expo ni pé èmi mọ màmá kọ̀kọ̀, but jẹ́ n fún eléyìí kó máa expose ẹ̀. Ṣàpé àfi tọ́lọ́run bá fi ṣe mòjísà fáwọn ànábì Ọlọ́run gẹ́gẹ́ bí ìrìn àjò àlìkèyàmà tí wọ́n lè sọ pé nǹkan báyìí níbi àwọn sàárè àwọn èèyàn ànábì sàárè àwọn tí ń bẹnu sàárè yìí lọ́wọ́, wọ́n ń jìyà lọ́wọ́. Kásàfi lọ́lọ́run bá fún èmi àti yín ọ̀mà ànábì sàárè sàárè lọ́lọ́run fi yẹn yé. Àwọn ọmọ kọ̀kọ̀ wọ̀nyí, ó láwọn ọmọ kọ̀kọ̀ kan tí èmi àti yín à lè sọ ń pa ẹ̀. Ìmọ̀ kọ̀kọ̀ tèmi àti yín lè sọ tó kílíà sí èmi àti yín ni wípé tá a bá gbin àgbàdo báyìí o, ntọ́ gbọ́dọ̀ wú mẹ́ẹ̀ náà làgbàdo. Tá bá bí ní ǹjẹ́ tá a bá da ọkà ọba, tá a bá da ọkà ọba kalẹ̀ nísìn, ṣé ó lè wú jéró? Láyé ọkà ọba náà ni ó wù. Ìmọ̀ kọ̀kọ̀ sí ni. Bọ̀ tí nítorí pé a ti predict àti tàjìrìbá àti wọkà ọba sílẹ̀ rí, kò wù, nǹkan míì náà ló wù ni, kò ní change. But pé ìyàwó tó fẹ́ fẹ́ yìí, nkísù rẹ o, ọmọ yìí, ìjìmọ̀, Allah, ọ̀sẹ̀sẹ̀ wá pàdé ní tiẹ̀ báyìí, òjálàbí wàhálà èyí sí òfò ni ṣe ti gbọ́. Ọlọ́mọ sàdábọ̀ ẹ̀bùn kò sí pé ẹnìkan alùsùn náà ẹgbẹ́ ni tó bá jásí pé ní tẹ̀mí ń sọ ilẹ̀ yìí náà wá ń sọ àti dìkan náà.
Kẹ́mi náà tún gbọ́rọ̀ kan wọlé tó lè sọ̀yàn dẹ́lẹ́bọ, kẹ́yìn náà tún onísùnà sì ní fira wọn lẹ̀. Tẹ́ bá ti lè claim ní sí pé ẹ fẹ́ mọ practice súnà pé àyín náà ti do onísùnà o, ẹ lè sọ nǹkan kan tó bá ti against ẹ̀sìn, àwọn èèyàn ní láti ṣe rọ́dù fún yín. Onísùfì ò rí bẹ́ẹ̀. Tẹ́yìn bá jáde ní ìsìn tẹ́ ọmọkùnrin kan tó pèrè ní Búlálà, òun gan ni the first person tí mo kọ́kọ́ jáde lé lórí Facebook rí. Ẹ wo nǹkan tó sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Lẹ́nìí náà ni wọ́n sẹ́ndì fídíò yẹn sí mi tí ń sọ̀tàn Sheikh Jamiu Bulala. Ó ní wọ́n ń jẹ nǹkan nínú àwẹ̀, ṣé búrẹ́dì àtàkà àbí kí ló ní wọ́n ń jẹ nínú àwẹ̀? Ṣé àlè ronú súnfì kaba ní sí tí ó jáde tí ó ní à tó bá jẹ́ pé lódodo ni bàbá yìí bá jẹun nínú àwẹ̀, à tí ọ̀rẹ́ wọn, à àwọn tẹ pé wìláyà náà wọ́n bá débẹ̀, à báwo lẹ ṣe fẹ́ sọ fún wa pé wàlí Ọlọ́run ni wọ́n? Àwọn tẹ pé ọ̀rẹ́ wọn láti hospital ni wọ́n ti sọ fún wa pé wọ́n ní ọ̀sà ká má gbààwẹ̀. Àmọ́ bí tí ń sọ yẹn ń sọ bí gbàtọ́ pé kàrámà gbàtọ́ ló ń bùn wọn láwẹ̀. Ẹnìkan ò ní jáde lórúkọ súnà kọ́ máa sọrú ẹ̀ nípa èèyàn. Àwọn tó bá jó ní súnà tí wọ́n dúró déédéé jáde pé hàn eléyìí ò lọ bẹ́ẹ̀. Ẹnìkan ò ní jáde kó fẹ́ máa gbèrú ju wọlé ní ìpìlẹ̀ ẹ̀sìn tó lè da ìpìlẹ̀ ẹ̀sìn rú ẹ̀ nígbà fún. Àtàwọn àti ń sheik ọlọ́mọṣà sí wa ní mùsùlùmí tó lálàáfíà. Tẹ́ ẹ bá ti jẹ́ mùsùlùmí tó lálàáfíà, ibi tẹ́ padà ti bára yín náà ni pé alùsùnà náà lẹ́ padà já sí, torí pé ẹ máa jẹ́ kúdùwà àwọn sálàf sọ́ọ̀lì, àwọn tó jẹ́ pé àwọn sọ̀hábà tí wọ́n ti lọ, tí wọ́n jẹ́ olùkọ́sẹ̀ rere, àwọn tábì tàbí pé báwo làwọn sọ̀hábà ṣe gbọ́ yìí, báwo làwọn sọ̀hábà ti láwọn ṣe máwólídì, báwo làwọn sọ̀hábà ti ṣe Lailatul Qadri, báwo ni wọ́n ti sòkú, báwo ni wọ́n ti sokọ ọmọ, báwo ni wọ́n ti àwọn nǹkan wọ̀nyẹn Lẹ́fì máa mọ̀ pé onísúnà lẹ́nu yìí. Tó pé gbogbo nǹkan tó bá ti jẹ́ pé ẹ̀sìn tàwùkìfìyà máa wà ń bẹ̀ pé báwo ló yẹ rule and regulation, pé báwo ló yẹ ká sí, pé èèyàn kú, báwo làwọn sàlá sàlá ní ká sòkú, ẹ̀ kàn ní ṣe bó ti wù yín, ìpè yín ìjónísúnà náà nìyẹn pé ẹ fẹ́ wádìí, ẹ tọ́ bọ̀ sọ̀rọ̀ Bukhari, ẹ tọ́ bọ̀ sọ̀rọ̀ Muslim, ibn Dawud, ibn Majah, báwo làwọn sàlá sàlá ṣe ní ká sí, báwo làwọn sàlá sàlá sọ pé ká sí, sí ànábì tatẹ́ntì olóhùn ṣe mọ́lídìí, ànábì ò ṣe, ah èmi náà ò ṣe mọ́. Lailatul Qadri, báwo làwọn sàlá sàlá ṣe wọlé Lailatul Qadri, ìmọ̀ yẹn náfìlà ni, ìmọ̀ tìlàwà Al-Qur'ani ni, kò ní kéré òjò kí wọ́n máa jó ká máa lu bàndírì, ókè èmi náà ò ṣe mọ́. Kí lẹ́yìn náà dá yẹn, ẹ di alùsùnà náà nìyẹn. Ní tí wọ́n pẹ̀lú alùsùnà lẹni tí ń sin lọ́n pẹ̀lú ẹ̀rí, ẹni tí ń sin Islam pẹ̀lú pé kò ní ṣe nǹkan kan. Ibi tí Islam bá ti tú wọn lẹ̀, ibi tí Islam bá ti dè wọn, òun náà dira ẹ̀. Pé Islam ní ẹ̀rẹ́ rí pé hàn eléyìí ẹ̀rí wà pé so ti kílẹ̀ sí wa ustaz. Mo bẹ̀ lọ́wọ́n ba láàánú tó bá yẹ pé ẹ̀mí àti ìnà lájọ oríṣi síra wa lẹ́ni tí a jọ gbọ́ra wa yé, oríire ni fún mi, oríire ni fẹ́yìn náà. Dákun Ọlọ́run ṣe wá ní olóríire jálẹ̀ ọlọ́jọ́ kan sọ̀rọ̀ wájú Ọlọ́run. Àti ọmọ tí mo dájú ọ̀rọ̀ kan tó pé ìpìlẹ̀ ọ̀rọ̀ yìí. Sheikh, ẹ sì tún padà sórí anaya kọ́mọ Muslim. Kí lẹ fẹ́ lò bí? Ok, ṣé mùsùlùmí ni? Fine, mùsùlùmí lèmi náà náà. Tẹ bá fẹ́ jẹ́ mùsùlùmí ni, tẹ bá fẹ́ proof mi ní sí pé mùsùlùmí ni, ta ló ní máa kọ̀kọ̀? Ẹ fi kọ́mẹ́ǹtì dá mi lóhùn kíákíá, mo ní ìṣẹ́jú 2 minutes sí ẹjọ́ nítorí Ọlọ́run. Ta ló ní máa kọ̀kọ̀? Sheikh Malam Bube. Ah, ṣé Bube kan náà? Sheikh Malam Bube, ṣé Bube kan náà? Ah ah, okay. Ah ah, àwọn ọmọ ìpìlẹ̀ làwọn eléyìí. Ah, Sheikh Malam Bube, àwọn ọmọ ìpìlẹ̀ làwọn eléyìí. Ẹ dá mi lóhùn kíákíákíá, ta ló ní máa kọ̀kọ̀? N ti ń dá wàhálà lẹ́rìí ẹ ní sọ̀n kankan bíbá yìí kẹ́ tó máa lọ lè sọ̀n kan míì. Ọlọ́run pé alálùsùn náà mùsùlùmí lọ́lọ́run pé ókè mùsùlùmí lèmi náà, èmi ẹ̀ tí ń ti àti accept pé mùsùlùmí ni wá. Wala tamutuna illa wa antum muslimuna. Mashallah. Ok, ta ló ní máa kọ̀kọ̀? Allah. Sheikh yẹn ni Sheikh Malam Bube ni mo fẹ́ kí wáyé tẹ́ tún fi sí gbẹ̀yìn búbe yín yẹn ló jẹ́ kó dàrú mọ́ mi lójú pé bọ̀ bí àbí nǹkan lẹ́kọ̀ọ́ ẹ yọ wáyé kó mẹ́kọ̀ jẹ́ búbe má bàa hàn búbí lẹ́kọ̀ọ́ yẹn, àbí tí ò bá jẹ́ búbe kan náà o. Tọ́ ẹ wọ àwọn ẹ̀hìn, ẹ wọ àwọn yẹn. Tọ́ àwọn yẹn sọ pé Allah Sheikh Adam Bube ẹ̀yin ò tí ta ló ní mà kọ̀kọ̀. Ẹ dá mi lóhùn.
Ó dẹ̀ ti lo 2 hours. Ṣé ẹ nìkan ṣe sá? Ta ló ní máa kọ̀kọ̀? Èmi àti ti accept pé mùsùlùmí ni Ọlọ́run pé wá lálùsùn náà, fine. Ah, brother Amao Mọ̀súrù gan, àwọn gan tó sọ pé Allah. Ok, ẹ ti reply mi, mi ò rí. Ok, ta lẹ́yìn sọ pé ó ní máa kọ̀kọ̀? Sheikh Malam Bube, ta ló ní máa kọ̀kọ̀? Ẹ kàn kọ́ báyẹn yìí tẹ́ fi sọ pé ẹ ti reply mi, ẹ kàn tó kọ́ kí n kàn béèrè béèrè kan, ẹ dá mi lóhùn. Ah, àmọ́ wá kankan. Ah, ta ló ní máa kọ̀kọ̀? Tẹ́ bá ṣubú, ẹ wà jìyà, ẹ wà jìyà kù. Sheikh Malam Bube, ta ló ní máa kọ̀kọ̀? Allah. Ẹ máa ń tẹ́ wí. Ta ló ní máa kọ̀kọ̀, Sheikh Malam Bube? Ẹ mẹ́ni tó ní máa kọ̀kọ̀. Ọlálékan, ìwọ wádìí náà. Ah, ẹ kàn Sheikh Malam Bube, ẹ kàn dá mi lóhùn báwọn nísìnyí. Yìí tẹ̀sán fi sọ pé ẹ ti kọ́ síbi kọ́mẹ̀ntì yẹn, àní ta ló ní máa kọ̀kọ̀? Ẹ kàn kọ́ ta ló ní máa kọ̀kọ̀, ẹ kàn kọ́ nǹkan ẹyọ kan, ẹ lè kọ́ pẹ̀lú èdè Lárúbáwá gan. Ta ló ní máa kọ̀kọ̀? Ẹ kàn tún rojọ́ ẹ. Sheikh, n tẹ̀yẹ̀ tẹ̀ fi máa mọ ẹni tó gbẹ́sìn yẹn gan, ẹ fi Sheikh sorúkọ yín nípìnlẹ̀ kápẹ́ yẹn ní pé kí lórúkọ èmi ni Sheikh Fadilatu Sheikh sẹ́bà nínú àwọn sáìdá àmọ́ mímọ̀ pé onírègbèlè yẹn ni. Ok, wọ́n ní wọ́n ti gbà pé Allah ni. Níta ìgbà pọ́lọ́run ló ní màá kọ̀kọ̀ yẹn. Tẹ́nìkan bá tún apẹ̀rẹ̀ ní mùsùlùmí, ó wá tún lò nígbàgbọ́ pé òun lè fi yẹ̀pẹ̀ check láti lè fi mọ ọjọ́ ọ̀la èèyàn, ìrìn àjò téèyàn ń lọ, èèyàn ó bóore pàdé ń bẹ àbí èèyàn ó bá dàkejì pàdé. Kí ló ń ṣe yẹn? Àkáǹtì mélòó lẹni tí wọ́n fi háàkì àwọn sọmọ àkáǹtì? Ẹ Sheikh Malam Bube, ẹ ti sọ pọ́lọ́run ló ní màá kọ̀kọ̀, fine. Ẹnìkan wá ní Ọlọ́run ló ní máa kọ̀kọ̀, ló mọ tó pamọ́, ló mọ ọjọ́ ọ̀la ẹ̀dá, ẹnìkan kan ò ní máa ń pa ìmọ̀. Ẹnìkan wá ní yẹ̀pẹ̀ láti lè fi máa fi chẹ́ẹ̀kì tí ó ṣẹlẹ̀ sọ́jọ́ ọ̀la ẹ̀dá, ìrìn àjò téèyàn lọ, ọmọ téèyàn ó bí, ọkọ tó yẹ kéèyàn fẹ́, yẹ̀pẹ̀ ní fi àbí tẹ̀sùbá àbómi. Kí ni ń ṣe pẹ̀lú Ọlọ́run yẹn? Ọlọ́run jẹ́ wọn á kí àkáǹtì ilé yìí mọ́. Tó ti yé. Ẹ rí sí fọ̀ rárá. Ẹnìkan ti gba rẹ̀ pé ok brother, wọ́n ní táwọn ń ṣe lọ́wọ́ báyìí. Ok, sẹ́ni pé tó ń dàrú máa ń búbé lọ́wọ́ rè. Wọ́n ní ok, what about istikhara tá a máa ń ṣe? Istikhara tá a máa ń ṣe ó ní ìṣèwádìí pẹ̀lú náfìlà.
Ìyẹn ló lẹ́rìí. Istikhara yìí, láfsù yìí lásán gan sẹ́ni pé ẹ̀ lè rí mú wá níbòmíì tó tayọ pé nta Ànábì sàlá sàlá náà ẹnu rẹ̀ náà lẹ ti gbọ́. Bóòlù Ànábì sàlá sàlá ṣe istikhara, sẹ́mi pé wọn kì í bá yàn ṣe, èèyàn lèèyàn máa ń ṣe fún rẹ̀. Òun ni náfìlà téèyàn yàn. Nǹkan kan dàrú mọ́ yàn lójú nísìn, ẹ fẹ́ lọ́rìn àjò lápèjúwe, ẹ fẹ́ tráfù lọ́la, ẹ wà yàn náfìlà lónìí. Kó wa kò ní bọ́sà kókó tá a gbọ́dọ̀ yàn náfìlà bóyá láàrin asiri sí magribi rárá, yóò jẹ́ táìmù tó jẹ́ pé a lè yan náfìlà bóyá bí àkókò dùá àbí lẹ́yìn ṣáì, ẹ yan náfìlà méjì. Lẹ́yìn náfìlà méjì yẹn, ẹ wá sọ fọlọ́run, ìrìn àjò tí mo fẹ́ lọ yìí, Ọlọ́run tó orí bá ń bẹ́ ń bẹ́, Ọlọ́run jó ṣeéṣe. Tí ó bá sóore ń bẹ́, Ọlọ́run dákun má jó ṣeéṣe. Ah, mo fẹ́ fi ọmọbìnrin báyìí, eléyìí eléyìí, èyí tó bá jó orí ń bẹ̀ fún mi, Ọlọ́run dákun jó ṣeéṣe. Èyí tí ó bá sóore ń bẹ́, Ọlọ́run má jó ṣeéṣe. Fún mi tẹ̀ tí fẹ́ kó gbà. Ok, ẹ wá ní rí nǹkan kan, ẹ ń jí báyìí, èyí tẹ̀mí yín bá mú, tẹ́pẹ́ mi yín bá ní kẹ́ máa lọ rìn àjò ní, ẹ máa lọ náà ni. Kì í jẹ́ pé báyẹn rí nǹkan pupa, ẹ rí nǹkan funfun, náfìlà lẹ́yìn ẹ fi lọ́wọ́ Ọlọ́run ni. But ṣé yẹ̀pẹ̀ ní istikhara? Ṣàpé yẹ̀pẹ̀ kọ́. Ó ti yé báyẹn. Mo rọ̀ yín, ẹ istikhara yàtọ̀ sí ká máa tẹ yẹ̀pẹ̀, ká máa fi rìnà sáwọn èèyàn. Ẹ ń rìnà sáwọn èèyàn ni yẹ wọn kì í báyàn ṣe istikhara. Ẹni tó bá fẹ́ ṣe nǹkan náà ni máa yan náfìlà fún rẹ̀, òun náà ni ó yàn, òun náà ni ó yàn. Kódà tó bá tún bọ́ sí pàjáwìrì tó ọ̀rá yẹn náfìlà, ó lè fẹ́ ṣe nǹkan pé Ọlọ́run, mo fẹ́ ṣe nǹkan báyìí, dákun Ọlọ́run, èyí tí ó jorí ń bẹ̀ fún mi, mo fẹ́ ra mọ́tò yìí, wọ́n sì fi hàn mí, dákun Ọlọ́run, torí bá ń bẹ̀ fún mi, dákun jó ṣeéṣe. Ó ti yẹ yín báyẹn. Àmọ́ pé à ń tẹ yẹ̀pẹ̀ àfi mọ ẹ ti nírin sẹ́bàá. Subhanaka allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik. Tẹ́ bá wá fẹ́ pè mí, àfa Malam Bube, 080, tẹ́ pé àfa Abubakar Bube kan náà tí mo mọ̀, 08033537107. Àfa Bube, ẹ pè nọ́mbà mi yẹn, 08033537107. Ẹ ti gbọ́, 08033537107. Subhanaka allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.